Ẹ súnmọ́dọ̀ mi díẹ̀. Ẹ káalẹ́ lẹ́ńbẹ̀ yìí o, mo wá fi ìrù fún náà táwọn tí orin yẹn. Tí network bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ mọ̀ o. Bó bá sì dórí other platform lẹ ti ń wò wá, let me know. Mo kí yín tẹ̀sọ́-tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ọ̀rọ̀ wà lálẹ́ yìí o, tá a bára wa sọ nípa ọ̀rọ̀ ẹbí. Jẹ́ n set camera yìí dáadáa. Á bára wa sọ̀rọ̀ ẹbí dáadáa. A ti ń sọ ti justice fún Mohbad láti jọ́ yìí, ṣùgbọ́n a nígbàgbọ́ wípé Ọlọ́run máa fún wa ṣe délẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọjà yẹn, ọ̀rọ̀ case tó jẹ́ case àwọn apànìyàn tẹ́lẹ̀, ó ti di case ẹbí, ẹbí àtàrà náà ń kọlura wọn. Bóyá ká fún wọn láàyè ká fẹ́fẹ́ fẹ́ sílẹ̀, kán yanjú ọ̀rọ̀ ara wọn náà, torí wọn lè mọ́ lé ọ̀rọ̀ tí Mohbad kan tún mọ́ bára wọn jà. Ìyẹn ní àtìbẹ̀yẹn. Ọ̀rọ̀ Mohbad kọ́ la sọ lálẹ́ yìí. Ẹjọ́ bá ń pe àwọn èèyàn wọlé, bẹ́yìn náà ṣe ń wọlé yẹn, ẹ mọ́ dá nìkan jẹ́, ẹ mọ́ jà dá nìkan jẹ́. Lálẹ́ yìí tí ọ̀rọ̀ Yorùbá Nation tiwantiwa, ẹni tí ìbá ṣe family kí wa kó kúrò nínú meeting yìí o ká tó bẹ̀rẹ̀ meeting. Ẹjọ́, ta ni ó bá wa ń kọ note of meeting sílẹ̀? Ta ni yóò ṣe secretary? Ta ni ó ṣàkọ̀wé? Ẹ jẹ́ kèmí wà ń di owó. Bẹ́ẹ̀ ni, nítorí owó ní bojú ọ̀rẹ́ jẹ́, ẹ jẹ́ wà ń di owó. Ká tó wá mẹ́nu létí Yorùbá Nation, torí ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ciao ciao, Ayọ̀mídé bàbá, ciao, come va, buonasera. Ká tó wá mẹ́nu létí Yorùbá Nation lálẹ́ yìí, torí ìgbà míì Yorùbá sọ wọ́n ní ìgbà míì ọ̀rọ̀ ó wà kò ní sáàyè, àyè wà kò ní sọ̀rọ̀, ẹjẹ́ àyè ó wà léni, ẹjọ́ ọ̀rọ̀ náà ó wà. Mo fẹ́ àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, àwọn tí wọ́n fojú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n sọ wípé ẹ̀ẹ̀kan mọ́ tanra wọn. Ẹjọ́, gbogbo yín pátápátá, mo fẹ́ kẹ́ bá mi dá sí tò léni. Bàbá Sunday Igboho, ọ̀rọ̀ kàn yín o. Bàbá Tinubu, ọ̀rọ̀ kàn yín. Àti bàbá wa Bọ̀dé George, ọ̀rọ̀ kàn yín. Bọ̀dé George sọ̀rọ̀, á ó yẹ kí n lo kíní wọn, ṣùgbọ́n wọ́n lò ó láìpẹ́ yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ lo tọ́mọ yìí, ká kọ́kọ́ sọ̀rọ̀ tí ń jà rìnrìn náà lórí ẹ̀rọ ayélujára, torí ó kan onílé, ó kan àlejò, lórí ti ọmọbìnrin tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ní ìsìn. Ó nù ó dà pé mo ti fi di ojú mi. Ẹ má jẹ́ n fi di ojú mi, ẹ jẹ́ n gbé sàlẹ̀, ẹ jẹ́ n gbé sàlẹ̀. Á sọ̀rọ̀ lórí ti kìnìún bá yá. Ọmọ tẹ́ ń wò yẹn, arákùnrin tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, lórí ọmọ yìí ní gbogbo alamọ arákùnrin yẹn bí ẹni mo wó, skit maker ni. Ó rọmọbìnrin yìí níbi títí ń lọ nú mọ́tò tí ń ta pure water, bottle water lójú títì. Gbogbo alamọ story abẹ́ tí gbọ́ ni. Àwa tá a wà ń lo ìbò gan ti gbọ́, èyí tẹ́ wà ní Nàìjíríà ó yẹ kẹ́ ti gbọ́. Ó wá fẹ́ ran ọmọbìnrin yìí lọ́wọ́, ó bí pẹ̀lú ọwọ́ kan rẹ̀, torí ọwọ́ kan dùn ún, abarapá ni. Ó wá fẹ́ ràn án lọ́wọ́ pé níwọ̀ tó rí báyìí tó dẹ̀ wá ń ta pure water. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó promise rẹ̀ pé òun ó ṣe nǹkan kan fún un. Davido náà rí, inú Davido dùn pé ìlú òun Ọ̀ṣun State, níbi tí ẹ̀gbọ́n òun ti jẹ́ governor nínú eléyìí tí ń ṣẹlẹ̀, àwọn ò ràn án lọ́wọ́ o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, fídíò kan bá tún lu jáde níbi tọ́mọ yẹn ti sọ pé ọmọkùnrin lòun o, òun ìṣobìnrin. Ta ló lè rí ọmọ yìí tó lè ní ọmọkùnrin ni? Ọkùnrin lọmọ tẹ́ ń wo yẹn, ó ṣerun gidi, ó ṣerun, ó fi attachment ó fi ṣerun ẹ̀, tí ó jẹ́ wípé ó tún ní ọyàn díẹ̀, ó tún kò tiẹ̀ jọ ọkùnrin. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ fúnra rẹ̀ náà, mo ti wo fídíò yẹn níbi tó ti ń sọ wípé ọkùnrin lòun ò, àtijọ́ àti mo ló sùn débẹ̀, wípé kò sẹ́ni tó fẹ́ ran ọkùnrin lọ́wọ́. Ẹgbọ́n ṣe ń tà sọ àwùjọ dìré, torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ṣe fẹ́ dobìnrin. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ ran ọkùnrin lọ́wọ́, obìnrin tó ní nǹkan lára, tó ní nǹkan lábẹ́ skirt rẹ̀ lẹ́yìn ọkùnrin fẹ́ ràn lọ́wọ́. Ó nítorí ẹ̀ ni òun ṣe ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò fi òótọ́ mọ́ ọ̀rọ̀ yìí o. Ìgbà tí olóore rẹ̀ wá dé, ó sì ṣeéṣe náà kó jẹ́ pé wọ́n bá rí ọkùnrin kán mọ́ ràn lọ́wọ́. Kété tí Davido gbọ́, Davido bá ránṣẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀ pé irọ́ o, n tó ń sọ lẹ́ẹ̀kan ọ̀ká ti fó pé wọ́n fẹ́ gbà wọ́n ni o, kì í ṣe ọkùnrin, kì í ṣobìnrin o, ọkùnrin lọmọ yẹn o. Ṣùgbọ́n inú mi dùn sí gómìnà Ọ̀ṣun State, inú mi sì ń dùn sí yín lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá àtàtà nìyín, ọmọ Yorùbá tó mọ yáàyè, ẹ mọ rírì ntọ́mọ Yorùbá mọ̀ ṣe gan-an lẹ́sẹ̀hún. Wọ́n ní kí Davido má fọ́, wípé àwọn ràn ọmọbìnrin yìí lọ́wọ́ síbẹ̀ náà, wípé ìbá àṣọbìnrin, ìbá àṣọkùnrin, n tó túmọ̀ sí ni wípé ó ní problem tó ń face. Ìdí ẹ̀ tó náà ṣe package ara ẹ̀ tó rè fẹ́ sọra rẹ̀ di ọkùnrin, tó fẹ́ sọra rẹ̀ dobìnrin nìyẹn, wípé bá a bá ń wò ó ràn, bá a bá dá lẹ́jọ́.
Wípé n tó ṣe ò dáa lóòótọ́ bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká fà mọ́ra. Bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, á tún fi tòsì fà mọ́ra. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí àti fún gbogbo òbí pátápátá. A dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá wa Adélékè oníjó. Àwọn kò ní jó ní wọ́n ti bú ẹ̀yìn náà pé ẹ̀sìn mọ́ jó. A dúpẹ́ wípé ibi tó rí gbé yín dé yìí, ẹ fi ń ṣe nǹkan rere. Davido, má bínú o, jẹ́ kí ẹ̀gbọ́n rẹ kó ṣe léyìí ní àṣeyè àti àṣeyege, nítorí pé àṣeyè lálákàn ṣepọ̀. A dúpẹ́ lọ́wọ́ Governor Adeleke ní Ọ̀ṣun State tán ti sọ wípé àwọn ò rí dájú wípé àwọn ṣe tó tọ́ fún ọmọbìnrin yẹn, wípé bí ọmọ bá ti ṣẹ̀, èèyàn máa ń fa ọmọ mọ́ra ni, wípé èèyàn ó bá wí o, èèyàn ó sọ̀rọ̀ sí pé lọ́jọ́ míì wọn kì í ṣerú nǹkan bá ń wo. Ẹja fòótọ́ kún gbogbo nǹkan tá a bá ń ṣe o. Borí bá yọ ọ́ tí irọ́ tó pa tí òkú bá a jẹ́ wípé kó yá a mọ̀ mọ̀ ẹni tí ó mọ̀ sọ ńgbà míì. Ó sì ti ṣẹlẹ̀ sí arábìnrin kan náà rí. Pure water lòun náà tà, òun tiẹ̀ ń fi gírìn ní ẹlẹ́sẹ̀ kan. Ńgbà tó yá, òun náà parọ́, ó pa àwọn ọ̀rọ̀ kan nǹkan kan, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó ti doge ní ìsìn, òun náà ti ní owó lọ́wọ́. Ó dá ajá kúrò lórí ìyẹn, ká bọ́ sórí ti ọ̀rọ̀ Yorùbá Nation. Eléyìí ló ń jẹ mí lógún, ló kọ mí lóminú. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti eléyìí tó ń jà rìnrìn láìpẹ́ yìí. Àmẹ́nubá ti Afẹ́nifẹ́re, àwọn ẹgbẹ́ Yorùbá geopolitical nation. Wọ́n ti ń fòyìnbó sọ látijọ́, afẹ́ fi Yorùbá sọ. Pàápàá jùlọ bẹ́ẹ̀ bá wo caption, ìyẹn àkọlé àkórí program tá a fẹ́ ṣe lónìí, ó dá lórí wípé ojú tálákà náà fi ń wo àwọn ọmọ Yorùbá, kí ló dé? Á sọ̀rọ̀ débẹ̀ náà. Ẹ jẹ́ ń lo picture bàbá yìí ná, bàbá Bọ̀dé George. Bàbá Bọ̀dé George, bàbá Bọ̀dé George sọ̀rọ̀ kan láìpẹ́ yìí tó ń dààmú kómòrò lẹ̀, tó ń jẹ́ káwọn ọmọ Yorùbá máa sọ wípé ṣe Yorùbá ni bàbá yìí ni. Ẹ bá rántí bàbá yìí dáadáa, ará Èkó ni bàbá, bí wọ́n ṣáà lè pè wọ́n Yorùbá gan délẹ̀ délẹ̀, bí Bìrìtìkó Yorùbá ni Bọ̀dé George. Yorùbá yìí jẹ́ George o, ó níbi tí English name ni, báwọn ará Èkó ṣe máa ń jórúkọ wọn nìyẹn. Wọ́n béèrè àwọn question kan lọ́wọ́ wọn, wọ́n mẹ́nu bà Sunday Igboho, Igboho ṣàyẹn, Baba Dami. Wọ́n mẹ́nu bà wọ́n wípé kí Sunday Igboho rè ní sùúrù o, kórè ṣèmẹ̀dọ̀, pé ìlà ìlò dá o, ẹ ó dáa. Gbogbo òbí náà ni ó ní máa ń sọ bẹ́ẹ̀ fọmọ rẹ̀ wípé ìlà ìlò dá. Ṣùgbọ́n bàbá, bí èèyàn kan bá na ìbọn sọmọ yín, ọmọ yín gangan, a mọ̀ pé Sunday Igboho ọmọ yín ni, irú àwa yìí náà ọmọ yín ni, oníláàsì mọ bàbá ń bàbá láàmú ọmọ ọlọ́mọ. Tí wọ́n bá na ìbọn sórí ọmọ yín wípé á pa ọ́ ni o, lẹ́lẹ́kínní Ọlọ́run kò yọ, ẹlẹ́ẹ̀kejì Ọlọ́run kò yọ, ńgbà tó dẹ lẹ́ẹ̀kẹta ọmọ yín náà sì wà ń wòran báwọn, ǹjọ́ Ọlọ́run gbọ́n ò ní sọ wípé fọlọ́run sọ ló fẹ́ yà ẹ̀ńtà ẹ̀ńtà ò sọ́ra rẹ̀? Ọlọ́run sọ, mo ti ń sọ, mo sọ lẹ́ẹ̀kínní, mo sọ lẹ́ẹ̀kejì, ó dẹnúlẹ̀ náà, ó ná gẹ̀rẹ̀, ó tún wò wọ́n ràn tí wọ́n tún fi wá gbébọn sí ọ lórí lẹ́lẹ́kẹta, ó gbégbèsè. Kí ni ìgbésẹ̀? Ẹ kàn sọ pé kí Sunday Igboho ní sùúrù, ìtì ní sùúrù tipẹ́. Kí ni ìgbésẹ̀ tí ẹ̀yin bàbá yìí gangan gbé? Mo mọ̀ pé ó dàpọ̀ ìwà nù Afẹ́nifẹ́re, òṣùwọ̀n àwọ̀ wá sọ̀rọ̀ sí yín. Afẹ́yọkò mọ́ òkun jáde ni àwa náà fẹ́ figagbága pẹ̀lú yín pẹ̀lú ọgbọ́n orí. Lóòótọ́ Yorùbá ní bọ́mọdé bá lásọ bí àgbà kò lè lákìsà bí àgbà. Ẹ jẹ́ káwa náà ní aṣọ wa, aṣọ wa, aṣọ lẹ́yìn náà wọ̀ tẹ́ fi lákìsà. Ẹ kò yẹ kọ́mọdé tiẹ̀ tí lákìsà, àgbà làkìsà tọ́ sí. Ọmọdé ó lo aṣọ léra wọn léra wọn léra wọn, bí ṣe ń lò tó náà dàgbà ni oná ó ṣe ní ó tó kó àkísà àti ẹ̀jọ́. Ẹ má jẹ́ jogún àkísà àti yín, ẹ̀yin bàbá yìí, a fẹ́ jogún àkísà yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Gbogbo àwa tá a nífẹ̀ẹ́ Yorùbá Nation, gbogbo àwa tá a létí tá a fi ń gbọ́ràn, gbogbo àwa ọ̀jọ̀gbọ́n, kì í ṣe ẹni tí ó kàn déédéé rélu ọ̀rọ̀ o. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá ẹ ṣe àròlé bàbá. Ó wá ti kúrò lọ́rọ̀ ẹnu nìkan, ó ti kúrò lọ́rọ̀ orí social media nìkan, ó ti kúrò lọ́rọ̀ ẹ bá ń kẹ́dùn nìkan. A ní láti fi ọgbọ́n orí ṣe, aláàfọgbọ́n orí ṣe tẹ́lẹ̀ o, ṣùgbọ́n a tún mọ̀ kọ́ra wa nítorí a mọ̀ pé gbọ́n ni àkígbé pé gọ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pátápátá tí wọ́n ti ń ṣe struggle Yorùbá Nation yìí, àtobìnrin àtọkùnrin àtọmọdé àtàgbà, ẹ̀tẹ́yìn tá ara wájú àtàwa tá a ṣe ń jọ yín tá a ṣe ń bọ̀, àtàwọn ọ̀tá wa gangan láàrin Yorùbá Nation, àwọn tí ń gbàbọ̀dé fún akẹ́yìn náà o, gbogbo yín lẹ ní ààyè. Bàbá Sunday Igboho, wọn bá yín sòótọ́ rẹ̀ jẹ́ àgbẹ̀ tí bàbá Bọ̀dé George kúrò náà, torí èmi ò tiẹ̀ rò pé ó yẹ kán wà ní Nàìjíríà nísìn, torí ẹnu tán lé lẹ́ngbà kí Tinubu tó wọlé, wọn ní tó bá wọlé àwọn ó pẹ́rù wọn, àwọn ó gba Ghana lọ. Àbẹ́ ìrántí bàbá ò tí ì lọ o, Ibi tẹ́ ẹ ti mọ ẹni tí mo ń sọ̀rọ̀, tí mo ń dúró ti ọ̀rọ̀ rẹ̀ nù o. Àwa wà á bú bàbá ń bàbá bàbá wa Bọ̀dé George, Ghana ló yẹ kẹ́ ẹ wà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ fún wa, bẹ́ẹ̀ bá ti lè lọ Ghana kẹ́ ẹ rèé sọ, kẹ́ ẹ mọ̀ tẹ̀ wá láago, àní gbọ́rọ̀ sí yín lẹ́nu àti àkàndá mọ́ yín lọ́wọ́, àní gbọ́rọ̀ sí yín lẹ́nu, níbi tá a dà yín sí ẹ̀yin bàbá yìí. Ṣùgbọ́n àfojú yín hàn mọ̀bó láàrin wa náà láàfin sí. Bẹ́ẹ̀ bá ṣe ń bá wa wí làwọn náà mọ̀ sí bá yín wí. Bàbá ọmọ bọ́mọ wí, ọmọ náà mọ̀ bá bàbá rẹ̀ wí. Ìgbòho ṣà ẹkùn ọkọ̀ Fúlàní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn títí sọ̀rọ̀, àwọn bloggers pátápátá, àwọn ìyá wa, àwọn bàbá wa dáadáa. Ẹ ṣeun sọ. Ẹ̀yin ọlọ̀tẹ̀ náà tẹ́ ẹ̀ fẹ́ kí ti Nàìjíríà ò dáa, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ yìí sọ yìí, tẹ́ ń gbowó ẹ̀yìn, tẹ́ ń gba rìbá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò ní dáa fún yín. Ah, sorry, mo ti sè ó dáa. Mo ti sọ yín ọ̀nà, kò sí kó padà, kò sí kó padà. Gbogbo ẹ̀ ń bá gbàbọ̀dè ni ọ̀rọ̀ ń bá torí pọ̀tọ̀pọ̀tọ̀ tá a bá náà ń pàpà ẹ̀ ń bá tàbá kó má fi ṣe ìbínú. Ẹ jẹ́ ń gbé bàbá yìí kúrò. Ọ̀rọ̀ bàbá yìí àmọ́ ni kì í ṣe ara ẹran, ṣùgbọ́n bàbá yìí yóò wúlò. Ṣé wá rí àwa Yorùbá Nation, gbogbo àwọn ọlọ̀tẹ̀ àárín wa, gbogbo wọn náà máa wúlò. Ẹ mọ́ lé wọn dànù mọ́. Ẹ jẹ́ ká lohun tó lóyìnbó ń pè ní diplomacy. Àṣírí gangan tó jẹ́ àṣírí ìkọ̀kọ̀ tá a fi gba Yorùbá Nation, ẹ jẹ́ àmúpamọ́. Èyí tó wá jọrú ẹ̀, ẹ mọ̀ pé kan wà, wọ́n máa ń pè nǹkan ní góòlù, wọ́n máa ń pè nǹkan ní omi góòlù. Èyí tó jẹ́ góòlù gangan, ẹ jẹ́ á fi pamọ́ sínú kọ̀rọ̀ wa, ká mọ̀ mọ̀ fi gbogbo ẹnu àtòrí ẹ̀rọ ayélujára, gbogbo ẹ̀ náà kọ́ là máa sọ. Ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation wá èrò, ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation wá followers, ẹ má fi ọ̀rọ̀ Yorùbá Nation wá. Ẹ jẹ́ àṣà awareness, quality awareness. Gbogbo ẹ̀kọ́ là máa sọ. Ṣé eré lè tó jẹ́ góòlù, ẹ jẹ́ á fi pamọ́. Èyí tó jẹ́ omi góòlù nàìjíríà, ẹ jẹ́ á máa fi hàn wọ́n kí mo tiwọn náà wọ́n máa dùn. Ẹ jẹ́ ń gbé bàbá yìí kúrò járe, ẹ jẹ́ ń gbé bàbá yìí kúrò. Ghana ló yẹ kí bàbá wà, kí bàbá rí Ghana kán bá wa sọ̀rọ̀ ńbẹ̀. Tí o bá ní sọ àwọn èèyàn mi àtàtà ni mo bá lọ́rọ̀, wọ́n ti pè wá ń tálákà, wọ́n ti pè wá lára oko. Àwọn kan tí ẹ ń sọ bàbá yìí, nígbà tí bàbá yìí sọ̀rọ̀ tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n láwọn ará Èkó, bí ẹni páwọn ará Èkó ò dá sí. Ẹ ń bá fi òye gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn wípé ẹ̀yin àwa ará Èkó ayàtọ̀ o, ayàtọ̀ sí gbogbo ẹ̀yin Yorùbá o, àbá yín ṣe gbogbo Yorùbá Nation. Lóòótọ́ sì ni, ọmọ Èkó mélòó yàtọ̀ sí àwọn tálákà Èkó, ọmọ Èkó, ọba Èkó, olórí Èkó, àwọn tó níga tó nífọ̀n tó lè kánná lẹ́kọ̀ọ́ àti bàbá Tinubu náà, mélòó nu wọn ló bá yín dá sí Yorùbá Nation? Kẹ́ ẹ mọ̀ pé Èkó yọra wọn lẹ̀ ni. Ṣùgbọ́n àmọ́rọ̀ ọ̀bọ̀ ń bẹ̀ ẹ̀ àwọn ò tí ì dé ẹ ló pẹ́. Ẹ wọ́n ń pè nǹkan kan ní diplomacy, olóyìnbó ló máa ń sọ kínní yẹn. Ṣé rí bàbá wa Awólọ́wọ̀, wọ́n dẹ̀ fi ìlànà kan lẹ̀ fún wa ò tá a fẹ́ tẹ̀lé. Bàbá yẹn, bàbá ọlọ́gbọ́n ni. Tó bá ní bàbá ọlọ́gbọ́n, bàbá ọlọ́gbọ́n ni. Ẹ jẹ́ á mú ọ̀rọ̀ Yorùbá Nation kúrò lórí ahọ́n, ahọ́n nìkan. Ẹ jẹ́ á mú kúrò lórí ahọ́n, ẹ jẹ́ ká fi action sí, ẹ jẹ́ á show ìfẹ́ síra wa. Ẹ má lé àwọn ọ̀tá dànù mọ́ o, wọ́n sọ reason fún yín. Ẹ sábà máa dé, ẹ má bá ń fi sọ́wọ́ ọ̀tún, ẹ má fi sọ́wọ́ òsì, torí ọwọ́ òsì là máa fi ṣe gá tá a bá re ilé ìyàgbẹ́, ilé ìgbọ̀nsẹ̀. Ẹ má fi sọ́wọ́, ẹ má fọ̀rọ̀ tèmi sọ́wọ́ òsì o. Ẹ ọwọ́ òsì ni ẹ fi sí, kẹ́ ẹ má bàa gbàgbé irọ́. Ẹ má fi sọ́wọ́ òsì, ẹ lè gbàgbé. Ọwọ́ òsì gan lè yẹn ti máa ń gbàgbé nǹkan jù, tí ó jù dànù tí ò ní mọ̀. Ẹ bá ń fi sọ́wọ́ ọ̀tún yín. Ẹ mọ̀ pọ́wọ́ ọ̀tún lọ́pọ̀lọpọ̀ fi ń jẹun. Ẹ bá ń fi ọ̀rọ̀ yìí sọ́wọ́ ọ̀tún yín. Bẹ́ẹ̀ bá ti fẹ́ jẹun, ẹ mú sọ́wọ́ òsì yín. Kẹ́ ẹ jẹun tán, kẹ́ ẹ fọwọ́. Bẹ́ẹ̀ bá tún ti fọwọ́ tán, ẹ dá padà sọ́wọ́ ọ̀tún. Òjò bá ń lọ lọ́rọ̀ tèmi. Bàbá wa Awólọ́wọ̀, yóò dáa fún yín. Ibi tẹ́ sùn sí yóò dáa fún yín, yóò dáa fún yín, yóò dáa fún yín lẹ́ẹ̀méje tó ra kọ́ni èèyàn nìyín. Ọpẹ́lọpẹ́ bàbá wa Awólọ́wọ̀. Tí ìbá ṣe ti bàbá wa Awólọ́wọ̀, kò ní sí ti ń jẹ́ Nàìjíríà mọ́. Níbi tí àwọn ọmọ Ìgbò nígbà ogun abẹ́lẹ̀, tí àwọn ọmọ Ìgbò fẹ́ fi ojú Nàìjíríà rí, ọgbọ́n ẹyọ kan ṣoṣo. Torí ẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní fìrìgbọ̀n sílẹ̀kùn, ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ní ó sí. Ẹ bá ń pín program, ẹ mọ́ bá ń like, ẹ mọ́ bá ń tẹ love. Gbogbo ọmọ Yorùbá nìkan ni o tí ó bá dùn mọ́, ọmọ Yorùbá nìkan ni mò ń pàṣàmọ̀ fún. Ẹ gbé fìrìgbọ̀n sílẹ̀kùn, ẹ ń bá ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ ìbá àmọ́ ní kékeré báyìí, kílẹ̀kùn tóbi, ẹ ń bá ní kọ́kọ́rọ́ ni ó ṣí ilẹ̀kùn. Ẹ ń bá fìrìgbọ̀n tí lọ́n jù lẹ́sẹ̀, yóò para rẹ̀ bẹ́ẹ̀ ni. Bàbá wa ló fún wọn ní ọgbọ́n wípé àlè mọ́ bá àyàn jà, ká tún mọ́ fún lóúnjẹ. Ẹ mọ́ gbóúnjẹ lọ sí area wọn, oúnjẹ Nàìjíríà. Ẹ bọ́ làwọn fẹ́ kúrò nínú Nàìjíríà ni, ẹjẹ́ á febi pa wọn, ẹjẹ́ á cut flow oúnjẹ. Wọ́n bá cut flow oúnjẹ láti north, wọn kò oúnjẹ lọ́bẹ̀ mọ́. Látọ̀dọ̀ wa, wọn kò oúnjẹ lọ́bẹ̀ mọ́. Nìyá bá dé náà, bá ń jẹra wọn fúnra wọn náà, wá ń para wọn jẹ.
Bá a ṣe gbọ́ fúnra wọn láwọn tó yẹ kán bá wa jà, wọ́n wá ń para wọn jẹ káwọn kan lè survive, wọ́n ń para wọn jẹ, wọ́n sì káwọ́ sókè nù. Bọ́rọ̀ ogun yẹn ṣe ibi tó parí sínú. Kẹ́ ẹ bá a mọ̀ pé àwa nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà yìí, Ọlọ́run fún wa ní ọgbọ́n, ó dá wa yà mí ní gbogbo wọn ò gbọ́n o. Ṣé ẹ sì mọ̀ tẹ́lẹ̀, a máa fojú ẹ̀gọ́ wo àwọn Fúlàní àtàwọn Haúsá, a máa fojú ẹ̀gọ́ wò wọn. Àwọn alálùmọ́jèrè ló pọ̀ jù nínú wọn, wọn gbọ́n, wọn kàwé. Wọ́n ti lo ọgbọ́n wa. Ó dàbí ẹni tí ò mọ nǹkan kan tó ń dipò ààrẹ tó wá ní bọ̀wọ̀ ló fẹ́ ṣe, ò lọ léèwé, ò lọ sùkúù, ó wá ní à ẹ bá àwọn bọ̀dá ń lọ sùkúù, tó ń bá ti débẹ̀, ọpọlọ àwọn bọ̀dá ń lòun ó fi máa ṣèjọba. Ń táwọn ará bí ń lò fún wa nù o, ń tó ń lò fún wa nìyẹn. Mo dẹ̀ ti sọ̀rọ̀ nígbà kan rí, mo ní ọjọ́ tí Yorùbá bá dẹ̀yìn lẹ́yìn Haúsá, ọjọ́ yẹn ní Nàìjíríà tó dáa. Ẹ ti ẹ̀ mọ̀ Nàìjíríà kọ́ la wá sọ ní ìsìn. Ọjọ́ yẹn gangan ni Yorùbá Nation. Ẹ bá ń ṣe àìṣe Ọládélé Táíwò, ọjọ́ yẹn gan ni Yorùbá Nation á tó rí òmìnira tá à ń wá. Ní ìsìn, ẹ̀yà mẹ́ta gbòógì ló wà. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ diplomacy tí mo mẹ́nu bà o. Ẹ̀yà mẹ́ta gbòógì ló wà nílẹ̀ Yorùbá. Ó sí Ọlọ́run ń fún mi láwọn pọ́ìntì ẹ̀sìn wọn Ọlọ́run. Ẹ má bínú sí a kí ká tó bẹ̀rẹ̀ ètò àjúbà rẹ o. Ẹ má bínú sí a, mo sí fìlà o, mo sí fìlà fọba aládé, ọba ayérayé, ọba àwọn ọba o. Ẹ bá ń kíra fọlọ́run lọ́kàn yín bí tẹ́ ẹ bá wà wọn, ẹ bá yin Elédùmarè lógo. Ògo f'Elédùmarè. Elédùmarè ni a mọ̀ nílẹ̀ Yorùbá. Lọ́rọ̀ kan, bàbá wa Awólọ́wọ̀, akínyínkínyín o, ẹ sùn re níbi tẹ́ ẹ bá wà wọn. Á gba Yorùbá Nation, yóò sì dùn mọ́ wa, á gbà á tá a dára sí i. Lẹ́yìn ẹ̀yà mẹ́ta gbòógì ló wà nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yà pọ̀ o, Yorùbá, Haúsá, Ìgbò. Méjì inú mẹ́tẹ̀ẹ̀ta nínú ẹ̀yà mẹ́ta, wọ́n ti gbìyànjú, wọ́n ti mú ariwo páwọn ń lọ bọnu o. Ìgbò ló kọ́kọ́ mú ariwo bọnu dé ní àárín wọn ò tò. Yorùbá tẹ̀lé, ẹnì kẹta làwọn Arẹwà, wọn tí ì sọ páwọn ń lọ ibì kankan. Nítorí ẹ̀ ni mo ṣe sọ lénìí wípé ọjọ́ Haúsá nìkan ló lè tú wálẹ̀ o. Haúsá nìkan ló lè tú Nàìjíríà. Haúsá nìkan ló lè tú Nàìjíríà. Àwa Ìgbò àrùn gbádùn, Yorùbá àti ìṣetán. Haúsá nìkan ló lè tú Nàìjíríà lẹ. Ọjọ́ táwúsá bá sọ pé àwọn ò ṣe mọ́, ṣé ẹ wá rí níbi tí Haúsá yìí náà, Haúsá náà yìí bá ti bínú, Ìgbò láwọn ń lọ, Yorùbá náà láwọn ń lọ, àwọn náà lárẹ̀wá tiwọn o, ṣùgbọ́n ẹ lè fìgbà kan gbọ́ lẹ́nu àwọn Arẹwà wọn páwọn ń lọ ibì kankan. N tán sọ fún wa ni pé ẹ àní gbóúnjẹ wá sọ́dọ̀ yín mọ́, àní ṣe nǹkan kan. Ẹ tí ì lè gbọ́ pé àwọn fẹ́ pínyà lẹ́nu wọn, nítorí wípé kí ni? Fúlàní ti darapọ̀, Bòróró ti darapọ̀ mọ́ Haúsá. Àwọn náà wà nílé iṣẹ́ ológun. Àwọn practically ọgbọ́n nìkan làwa ní, ṣùgbọ́n gbogbo nǹkan tó fi ń ṣèjọba yòókù, ọ̀dọ̀ wọn ló sodo sí. Ọjọ́ táwùsá bá dìde àti Fúlàní tó bá ní àwọn náà ò bá ń ṣe mọ́, ọjọ́ yẹn Nàìjíríà máa tú. Ẹ mọ̀jà tanra wa. Ṣùgbọ́n kí la lè wọn ṣe é lẹ̀? Torí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn bàbá wa dáadáa, bàbá wa Adébánjọ àbí Oyèbánjọ lórúkọ wọn, ṣàmọ̀ pé nǹkan kan bá ń jọ wọ́n wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àmọ́ tán fojú Tinubu rí. Bàbá wa Bọ̀dé George náà, à nífẹ̀ẹ́ yín bàbá yìí lọ́rùn lẹ̀. Ẹ lè ṣàṣìṣe àgbà, bẹ́ẹ̀ bá ṣàṣìṣe, tá a bá sọ fún yín, ẹ̀yin náà padà sórí tíráàkì. Ẹ lè ṣàṣìṣe o. Diplomacy ni mo fẹ́ kẹ́ ẹ mú mọ́rọ̀ yìí, diplomacy ni o. Pàápàá jùlọ bọ́rọ̀ bá ṣe gbọ́n mi sí omi òtó láàrin ọmọ ìyá méjèèjì tá a jọ jẹ́ Yorùbá, ẹ mọ̀ jẹ́ àfọdún, ẹ mọ́ fọdún 4 bá Tinubu jà o. Ẹ lọ́wọ́ síbi Tinubu ṣe gorí oyè o, ẹ ṣàtìlẹ́yìn fún o. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, àwùrọ̀ àwa yìí náà, agídí la fi gbà pé a lọ́pṣọ̀n. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ náà sì jáde, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfíìdì sídìí ọmọ ẹlòkó, oríṣiríṣi owó ìjà bẹ́ẹ̀lẹ̀. Bàbá wa Sunday náà, wọ́n tẹ̀ tí wọ́n tún wọ́n náà gbowó lọ́wọ́ Tinubu ńgbà yẹn. Ṣùgbọ́n ṣé ẹ rí, a ti fi ẹ̀hónú hàn Tinubu o. Ẹ̀hónú tá a fi hàn tó yìí, láyé Buhari, a pariwo Yorùbá Nation, ó mọ́ ọmọ wa pamọ́ ni o, ó mú pamọ́ ni o. Láyé ta ló Yíbò tiẹ̀ tí ìjọba rí, wọ́n mọ́ ọmọ yìí, wọ́n mú Sunday Igboho pamọ́ ni o. Àyíká etí ẹ̀ tá a ti lè pariwo náà rèé o. Kò sí tí ó ṣe fún wa o, kò sí tí ó ṣe fún wa. Àmọ̀ wa ara wa, àmọ̀ sírí ara wa, kò sí tí ó ṣe. Bá a bá fọgbọ́n ṣe, àwọn tí Tinubu ń gbọ́ràn sí lẹ́nu nínú ẹ mọ̀ pé Afẹ́nifẹ́re náà ní faction, bóyá ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀.
Ọlọ́run ò sì ní jẹ́ kán introduce kinní burúkú yẹn. Irúgbìn burúkú ni. Ọlọ́run ní jẹ́ kán introduce ẹ̀ sínú Yorùbá Nation. Ọlọ́run ní jẹ́ káwọn kan jáde láìpẹ́ yìí kán láwọn náà ní faction tiwọn, kán mọ̀ sọ Yorùbá Nation di ẹgbẹ́ fọgá, ẹgbẹ́ fọgá lérí àbí wọ́n ní ẹgbẹ́ tó ń ṣe lérí àtọ̀hún wọn lẹ́gbẹ́ náà ṣe wọ́n ní national tàbẹ́gbẹ́ agbèrò. Bẹ́ẹ̀ làwọn kan náà dìde pé àwọn ò bẹ́gbẹ́ eléyìí ṣe o, eléyìí lèmi fẹ́ bẹ́ ṣe, àwọn ẹgbẹ́ fẹ́ gbé eléyìí ṣe, kán mọ̀ lọ dá faction míì lẹ̀ ní Yorùbá Nation o. Ẹ kàn rí tán dálẹ̀ tán gbé placard, ẹ ẹ̀yin Tinubu làwá wà, ẹ̀yin Tinubu làwá wà. Ẹ tètè bá Tinubu sọ̀rọ̀, ẹ mọ́ sá fún Tinubu o. Wọn ò ní kẹ́ ẹ ṣe tí Tinubu bá ṣe tó bá sọ o. Tinubu ò tó pàṣẹ fún gbogbo Yorùbá o, ṣùgbọ́n bá a fẹ́ bá a kọ̀, lọ́wọ́lọ́wọ́ yìí òun làárẹ̀, ọmọ Yorùbá sì ni. Ta lọ̀rọ̀ ń yé? Òun làárẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ wa, inú wa ò dùn sí ipò débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ẹ̀yìn òbí la wà. Ó ti débẹ̀ báyìí o, ó sì ti gba àṣẹ. Ẹ jẹ́ a sọ níbi títí ń gbọ́ o, ọmọ elédè kan náà ni wá. Ẹ stop ṣe bẹ́ẹ̀, ó ti tó gẹ́, ó ti tó. Ẹ ti bàjà tó ìjàjàjàjàjà náà, kí ló dálẹ̀? Ẹ ti bàjà tó ń bàbá ẹ bá ń bàjà bẹ́ẹ̀ bá ń bàjà, kí ló wá fẹ́ gbọ́ sí yín lẹ́nu? Òun ló sì yẹ ká lò, ká tẹná mọ́, ká tẹ̀ ń fún. Lóòótọ́, bó ṣe wà lórí oyè, ó lè má fún wa ní Yorùbá Nation, ṣùgbọ́n ó ti dájú pé expire date ti orílẹ̀-èdè yìí ó ti dé tán. Expire date ẹ ti dé tán, ó ti expire already. N tó so wá pọ̀ ní ó tú aká, torí ẹni tí ó bá tún jẹ lẹ́yìn Tinubu àmọ́ wò pátápátá kó sọdún 8 ẹ̀ ń bẹ̀. N tó fẹ́ dà náà ló ti dà, kò lè dọ́lọ́hun. Ẹ tètè lo àǹfààní pòun ló wà lórí oyè. Ẹ dẹ́ ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, ẹ lọ bá wọn tí ń gbọ́ sí lẹ́nu, ẹ parí ìjà nítorí Yorùbá Nation o. Diplomacy lẹ́ lò ó. Ìgbà míì wà, ẹ lé ọ̀tá jìnnà, ẹ ní bá ṣe. Ìgbà míì wà, ẹ lé ọ̀tá, ẹ mọ̀ wò lọ́ọ̀kan. Ẹ wàá mú òwe Yorùbá tó sọ wípé béèyàn ó bá bẹ́sù jẹun, síbi rẹ̀ ogun, ẹ wàá mú síbi ẹ mọ̀ ọ̀nà sí lọ́hùn. Ẹ nílò ọ̀tá yín o, ẹ nílò ọ̀tá, a nílò ọ̀tá wa. Ẹyẹ ń sọ bẹ́ẹ̀. Yorùbá Nation, gbogbo ẹni tẹ́ ẹ ti mú lọ́tà, a nílò wọn o. Ipò táwọn tí ṣẹ́ra àwọn ọ̀tá wa gangan. Kódà ẹ jẹ́ n tún là yín lọ́yẹ̀ nǹkan kan. Nǹkan kan ṣẹlẹ̀ ní Borno ní last week. Wọ́n bọ́n ṣe pa àwọn àgbẹ̀ wa yìí náà pa àwọn àgbẹ̀ wọn aroko bọ́dúndé ń bẹ̀. Àgbẹ̀ mẹ́sàn-án, ọ̀pọ̀lọpọ̀ farapa, ọ̀pọ̀lọpọ̀ wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ. Àgbẹ̀ mẹ́sàn-án náà pa ní Borno. Ìgbà tán táwọn oníròyìn wa ń bì tán máa gbé, wọ́n ní àwọn Boko Haram ló pa wọ́n. Ṣùgbọ́n ká ní ọ̀dọ̀ wa náà ti pa àgbẹ̀, Fúlàní náà máa pè wọ́n. Ó ti tó àsìkò tá a gbọ́dọ̀ pè wọ́n Fúlàní herdsman mọ́. Àwa là ń pọ́n wọ́n lé o. Tẹ́ bá ń pè wọ́n, ìtumọ̀ Fúlàní herdsman kì í ṣe orúkọ burúkú ní Fúlàní herdsman o. Darandaran ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn darandaran wá pa àwọn àgbẹ̀ wa. Báwo ló ṣe make mí ni wọ́n ń ṣe darandaran mọ́? Ọ̀daràn lọ̀daràn ń jẹ́. Ẹ fi ọ́ sẹ́yìn darandaran, ọ̀darandaran, ọ̀darandaran lórúkọ wọn. Kán pè wọ́n. Adéfisóyè, sùúrù sùúrù ra, mo ti ń retí yín. Ẹ káàbọ̀ sórí ètò. Kán pè wọ́n lórúkọ wọn gangan. Bá bá pààyàn North, wọ́n ń pè wọ́n á ní Boko Haram ni wọ́n. Ṣùgbọ́n bá bá pààyàn lọ́dọ̀ tiwa, wọ́n á ní Fúlàní herdsmen. Ẹ má pè wọ́n Fúlàní herdsmen mọ́, ká kúkú pè wọ́n ní orúkọ wọn ọ̀dà. Bóyá gbà yẹn ìjọba ò gbé gbèsè, torí bíjọba bá gbọ́ pé Boko Haram lórí èsì ọ̀sẹ́ńbì kan, wọ́n tètè ń dáhùn sí. Ẹ gbọ́nú ìwé ìròyìn lórí TVC, lórí Channels, gbogbo ẹ̀ ó wà ń bẹ̀. Wọn ò sì tí ì gbọ́ tọ̀dọ̀ wa pé tọ̀dọ̀ wa wọ́n gbé ìròyìn yẹn, wọ́n gbé sórí bọ́n ṣe gbé ti ilẹ̀ wọn sọ́hùn. Diplomacy tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ kì í ṣe páàmọ́ parọ́. Ẹ jẹ́ àṣẹ báyìí. Even nínú Bíbélì tiwa, ó nígbà kan tí Dáfídì fẹ́ rè jagun, ó rán àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Nígbà táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ débẹ̀, wọ́n bá ìjà, wọ́n bá obìnrin kan, arábìnrin kan, wọ́n bá ní ẹnubodè. Ẹnubodè, ògiri ẹnubodè ló kọ́ ilé ẹ̀ sí, wíńdò rẹ̀ ó já sí orílẹ̀-èdè míì. Wọ́n wá sọ wípé, à, ìwọ ọmọbìnrin, wọ́n wá wọnú ìlú. Nígbà tán wọnú ìlú làwọn tó rí wọn náà bá láwọn ó pa wọn ni o. Ó sáà gbé wọn escape. Wọ́n ní kílẹ̀ wá ṣe? Wọ́n láwọn wá ṣe àmì, wọ́n wá ṣiṣẹ́ ọ̀fẹ́ ọ̀tẹ̀, wọ́n wá fi mú fínlẹ̀. Tó ti yé yín báwọn? Àwọn náà ṣe bí ọ̀tá. Àwọn ọ̀tá wọ́n jagun ṣẹ́gun o. Àwọn ọ̀tá àárín wa nílò wọn. Àwọn náà mọ bí àwọn ọ̀tá wa gangan. Ọ̀tá méjìlá ní báyìí o. Ọ̀tá tó ẹ̀yìnkùlé lọ̀tá wà, ilé la ṣe ní í gbé. Bí kú ilé ò pa ni tòde ò lè pa yín. Ikú ilé gangan láàrán sí ikú òde o. Àwọn méjèèjì ni ó sì para wọn.
Ẹ mọ iṣẹ́ ọ̀tá ò ṣeé fi, kò ṣeé gbé lé èèyàn gidi lọ́wọ́ o. Ẹ mọ́ gbé iṣẹ́ ọ̀tá lé èèyàn gidi lọ́wọ́. Ṣé rí táwọn ọ̀tá òde tán ń lo àwọn tilé fún yẹn làwa náà ó gbélé wọn lọ́wọ́. Ẹ fún wọn lóye, oyè tí ò nítumọ̀, oyè tí ò nítumọ̀ lójú tiwọn yóò nítumọ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ pè wọ́n lórúkọ gidi, ẹ ké sáábàbà fún wọn, ẹ fi góòlù pamọ́, ẹ fi àgbélẹ̀rọ ẹ mú lé wọn lọ, ẹ jẹ́ káwọn náà rò pé àwọn wà lára wa. Ẹ máa dárúkọ wọn bẹ́ẹ̀ bá ti ń gbóríyìn fáwọn èèyàn nu Yorùbá Nation, láwọn bàbá bàbá wọn, láwọn ọba wọn tán fẹ́ẹ́ dá sọ̀rọ̀, tán ń wò wá ràn. Ẹ máa dárúkọ wọn. Ńgbà míì bàbá láṣeyọrí pẹ́pẹ́ẹ̀pẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí ó kàn wọ́n tán mọ̀ sí, ẹ forúkọ wọn sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ará bí o, ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ mọ́ fi ṣe tìjà. Irú ìgbà tí bàbá Sunday Igboho jáde hùn, ah, kálẹ̀mí àti wọn ti mọ́ra ni wọ́n sọ fún gbogbo orúkọ àwọn ọba láyéláyé, àwọn ọba láyélúwà tán lórúkọ pàtàkì ńlẹ̀ Yorùbá, máa ní kán dúpẹ́ lọ́wọ́ wọn, kínú tiwọn náà mọ̀ ọdún kan mọ́ jójó ẹ̀sìn kiri inú pálásì wọn pé ah, wọ́n dárúkọ àwọn ṣe kinní kan ń tá fi mú àwọn ọ̀tá àárín wa nù. Bẹ́ẹ̀ bá tì wọ́n ta, ọ̀tá àta ó lò wọ́n, yóò kówó fún wọn, wọ́n sì mú yín. Ẹ mọ̀ jà ẹ ara diplomacy tí mò ń sọnù. Afẹ́nifẹ́re ní ìsìn ń táfẹ́nifẹ́re ń lé kiri, kò kọ́ wọn kọjá wọn jayò pa tó ti yẹ yín. Afẹ́nifẹ́re ò gbé Yorùbá Nation sórí bá a ṣe fẹ́ kán gbé sórí, ó sì dáa bẹ́ẹ̀. Wọ́n mọ̀ ń tán ṣe, wọ́n mọ̀ ń tán ṣe o. Kí l'Afẹ́nifẹ́re ń lé lẹ́nu ìjẹta yìí la sì gbọ́ tí Afẹ́nifẹ́re sọ pé a fẹ́ ní police state, a fẹ́ ní state police tiwa. Wọ́n mọ̀ gbọ́ tán dá o. Afẹ́nifẹ́re ò pariwo pé Yorùbá Nation, ṣùgbọ́n ọgbọọgbọ́n ni wọ́n fi ń mú ọ̀bọ. Ẹni tí ó bá sì mọ̀bọ yóò ṣe bí ọ̀bọ o. Ń táfẹ́nifẹ́re ń ṣe nù tó ráfẹ́nifẹ́re ti pariwo lé Tinubu títí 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 títí, ṣùgbọ́n kò gbọ́. Ẹ jẹ́ àjọ gẹ̀dẹ̀ sáwọn ará bí yìí o. Àwọn tó ń gbọ́rọ̀ sí Tinubu lẹ́nu wà, irú ọba Àwùjalẹ̀, Tinubu ń gbọ́rọ̀ sí lẹ́nu o. Ta ló ní kí n stay away from Yorùbá Nation? They will come out for me. Àwọn wo? Gbàdámọ́sí, ẹ ṣe advice lẹ fún mi, ẹ ṣeun. Bí n bá tèkè ẹ, ọwọ́ mi ló wà. Ọmọ Yorùbá ni mí. Ẹ ṣe, ọ̀rọ̀ yín yé mi. Ṣùgbọ́n ok, bí n bá stay away, tẹ́yìn stay away, tí gbogbo wa stay away, ṣé Yorùbá Nation kákan mọ́ fẹnu sọ pé yóò wáyé? Ó dáa, ó dáa pé àwọn àṣírí tí mò ń tú yìí náà ó ti pọ̀ jù fún ìgboro ayé, àbí? Ó dáa, ó ń ó panu mọ́ díẹ̀. Ẹ ṣé tẹ́ ẹ já mi ń tàn mọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ́ ẹ já mi ń tàn mọ́. Ibo ni mo dé? Ó dáa, nǹkan kan ṣẹlẹ̀ o. Kíní ń bọ̀ o, census ń bọ̀. N tèmi fẹ́, ẹ jẹ́ n kúkú kú sọ n tèmi fẹ́ kí Yorùbá Nation wa ó mọ̀ ṣe. Bàbá wa Sunday Igboho, there are faction among them. Mo mọ àwọn faction náà lákòómọ́ra sọ ẹ ibi kò kàn mí. Ẹ̀ṣẹ̀ rọ̀rọ̀ faction wọn ò kàn mí. Stay away from them yẹn ò ní ká mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n stay away yẹn, àwa náà ò ní fara lọ́ wọn ni, a ní fara lọ́ wọn pọ̀. Ẹ ṣé, ẹ ṣé, adáa fún yín. Ọmọ Yorùbá àtàtà, mo fi ọgbọ́n yín ṣọgbọ́n bẹ̀rùn. Bàbá wa Gbàdámọ́sí Afeez Adéwálé, ẹ ṣeun ṣeun, torí n tèmi kàn gbìyànjú àti sọ ni wípé káyé sọ pé Yorùbá ò dáa, Yorùbá ò dáa. Àwọn tí ò dáa náà, ká tara ká fi wọ́n, ká fi kọ́ ìwà rere. Bóyá tán bá bá wa rìn, àgùntàn tó bá bájá rìn yóò jẹ̀gbẹ́, ajá tó bá bágùntàn rìn náà ńkọ́, yóò jẹ koríko. Kàn náà tara wa jẹ koríko, àti ń tara wọn jẹ̀gbẹ́ tipẹ́, àti ń tara wọn jẹ. Ẹ mọ́jà o, Àríyá Ọlámídé, wọn kì í ṣe Fúlàní. Ẹ mọ́jà. Yorùbá Nation, ẹ jẹ́ àmọ́ gbọ́ra wa yé. Ẹ mọ́ jẹ́ kí àwa náà tún ní faction lórí ibi o. Ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn. Mo gbọ́, mo mọ̀ tún mọ̀ tán sọ tó ti yẹ bọ́n ṣe sọ yẹn tán ní stay away yẹn ni ìfẹ́ náà fẹ́ fi hàn sí mi, ṣùgbọ́n èmi ó yé mi yéké. Ẹ mọ́jà, ẹ mọ́jà tó ti yé yín. Fight with wisdom. Ẹ ṣeun, wọ́n tún ti já mi sí báwọn Taofik, torí ẹ ń bá bá ní dá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní gbé o. Ó dáa. Lórí ọ̀rọ̀ census tí ń bọ̀, a ti máa ń fojú tẹ́ńbẹ́lú census tipẹ́, a ti máa ń fojú tẹ́ńbẹ́lú census. Yorùbá Nation yóò no Yorùbá Nation, mo lè sọ fún yín categorically ohun tí wọ́n tí Tinubu ń ṣe, ara àjà tó ń bá Tinubu jà. Ẹ jẹ́ àgbàgbé politics, ẹ jẹ́ àgbàgbé politics. Ara àjà tó ń bá Tinubu jà ní wípé ó ti Yorùbá láìsí àwọn post, ó ti Yorùbá láìsí àwọn post. Bàbá yóò sì dúró. Èèyàn 19 àbí èèyàn mẹ́sàn-án Gbòógì gangan ni bàbá tún ti set bá ṣe mọ̀ pé ó yẹ kán ti ṣe census. 2006 láti ṣe census last, 2006, that is 17 years ago, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kán ti ṣe nígbà ayé Buhari. Buhari delay ẹ̀ dìgbà Tinubu. Ọlọ́run tí ó ṣàánú wa náà ní Tinubu ti wá yan àwọn kan ní ìsìn, àwọn tó jẹ́ wípé ọwọ́ wọn ká etí wọn. Wọ́n bá ní kọ́mọ ká wá wọ school báyẹn, ṣe wọn kí báyìí ní àṣemọ́ sí wọn ní ká fọwọ́ sí etí, ọwọ́ wọn ká etí dáadáa. Yorùbá sì pọ̀ nù wọn. Nídìí èyí, ara iṣẹ́ táwa Yorùbá Nation, ẹ jẹ́ àkúrò ń di eléyìí tá a mẹ́nu sọ lẹ́ẹ̀kan. Ara iṣẹ́ tó yẹ kí Yorùbá Nation máa ṣe ni wípé ká máa ṣe awareness, quality awareness. Census ń bọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri fáwọn ọmọ Yorùbá. A gbọ́dọ̀ kára wa. Àwa ò kì í ṣe mọ̀dàrú, a kì í da nǹkan rú, a kì í yọ kúrò, a kì í fi kún. Ṣùgbọ́n àwọn ará bíi Bíbélì gan sọ fún wa, ó ní bó o bá wà láàrin paramọ́lẹ̀ àtejò, ó ní ìwọ náà, ó ní ní ìwà tútù bí àdàbà, ṣùgbọ́n ìwọ náà gbọ́n nínú lóde bí ejò. Bó o bá ń béjò deal, níwà tútù bí àdàbà rẹ o, ṣùgbọ́n gbọ́n nínú lóde. Ẹjẹ́ á gbọ́n bí àwọn ará bí o. Àtọmọdé àtàgbà, àtẹni tí ò sí, àtòkú àtàlààyè náà máa ń kà ní North o. Náà fi láwọn pọ̀ jù á lọ o. Ẹlòmíì ò mọ̀ ní ẹ̀ tó bá pọ̀ jù á lọ, ṣé wọ́n ń ta lọ́jà ni? Wọ́n ń ta lọ́jà o. Ìyẹn náà fi ń sọdẹ̀ ní ipá àwọn làwọn lágbára jù, àwọn làwọn pọ̀ jù ní Nàìjíríà o. A gbọ́dọ̀ pọ̀ jù wọn lọ nínú census tí ń bọ̀ yìí o. N ò ní ká ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ o, ṣùgbọ́n a gbọ́dọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ Yorùbá Nation, a gbọ́dọ̀ báwọn kan bá ń ka ọmọ kéékèèké, ọmọ wẹ́wẹ́ ń gbà dìbò, àwa náà kà ó, á kà á kà jù bẹ́ẹ̀ lọ. Èkó pọ̀, Èkó gbọ́dọ̀ pọ̀ ju Kánò lọ lọ́wọ́ yìí. Èkó gbọ́dọ̀ pọ̀. Ẹ jẹ́ àfi ilẹ̀ bẹ́ẹ̀ hùn kó wà báwọn àbọ̀rọ̀ lásọ fún ọmọlúàbí, bó bá dénú rẹ̀ yóò dodidi. Ara tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń fẹ́ ní census, I mean ní police. Wọ́n fẹ́ state police, then wọ́n fẹ́, kí ni mo kọ́ lẹ́hùn náà? Ó ní nǹkan kan, wọ́n fẹ́ kí constitution change. Tinubu ò sì ní fọwọ́ kan constitution ní ìsìn. Bí ó bá tiẹ̀ fọwọ́ kan constitution kankan, ó di ẹ̀yìn kí àwọn kó ti change oríṣiríṣi òfin, àwọn òfin kan bó ṣe débẹ̀, ó fi àwọn kan kún. Bí Tinubu ó bá fọwọ́ kan constitution, ó dẹ̀lẹ́ yóò ní ó lò tí ó fi gba ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ yín. Ẹ mọ̀ pé àdìbò fún ní alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ní ìsìn yóò kàn sọ fún yín ni pé bẹ́ẹ̀ bá fẹ́ kó ń ṣe reform, kó ń ṣe constitution, ẹ dìbò fún lẹ́lẹ́ẹ̀kejì. Ó ti fagídí gunbẹ̀ o. Ẹ jẹ́ á fi ilẹ̀ fún un ká mọ̀ bá a ṣe lo ìgbà wa lọ́wọ́ rẹ̀, báwa náà ó ṣe gba àṣírí Yorùbá Nation. Ẹgbẹ́ kẹsẹ̀ tó bá kúrò ńbẹ̀ nísìn á lẹ́nu ọ̀rọ̀ dẹ́ẹ́nẹ́. Jẹ́ àfọ ọgbọ́n wa táwọn Fúlàní ń lò, ẹ jẹ́ á gba ọgbọ́n wa padà. Ọgbọ́n wa náà ń gbà o. Tán bá dé báyìí, tán bá lọ, tán bá bọ̀, tán bá máa jẹ́ àbọ̀, wọ́n á ní àwọn ti kọ́kọ́ lọ sọ fún gbogbo àwọn olówó, àwọn alágbára àárín àwọn governors àwọn ọ̀dọ́ wa ní Babangida ò ti relevant o, ó relevant síbẹ̀ lọ́dọ̀ wọn. Ọ̀dọ̀ wa ní kí lọ́ba àwọn ìsọ̀tánù ti relevant o, ó relevant sọ́dọ̀ wọn o. Gbogbo tán bá dẹ̀ máa gbé lérò, tán máa gbé ṣe ní táwa táwọn ọba tiwa ò bá wa fọwọ́sowọ́pọ̀ yìí, àwọn ń fún àwọn ọba wọn gbọ́ o. Ní tí mo ní ká ṣe lẹ́ẹ̀kan nìyẹn o, tí mo ní ká ṣe nìyẹn o. Ẹ ọ̀tá àwọn tí wọ́n, àwọn náà láwọn tí ń jẹ wọ́n lẹ́sẹ̀ o. Kò síbi tí Judas ò sí o. Ṣùgbọ́n kí Haúsá tó lè bá Yorùbá tó pọ̀, yóò le díẹ̀. Ó tó lè bá Yorùbá tó pọ̀ tó wá máa jin àwọn tiẹ̀ lẹ́sẹ̀, ó máa le díẹ̀, ó máa lè o pé kó ń jin àwọn tiẹ̀. Tó bá jẹ́ pé Yíbò lẹ́ni kó jìn lẹ́sẹ̀, yóò ṣe dáadáa. Ṣùgbọ́n káwúsá tó lè bá kó tó lè na ẹsẹ̀ kan fún ọ, yóò lè ó ti try yẹ títí títí, ó ti rí pé lóòótọ́ ni ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń kàyàn méjì nínú two person ń táwa ò kà sí, àka census sí, àmọ́ agbára tó wà nù census, àmọ́ agbára a sì pọ̀ ju tó ń pè wá lọ, a pọ̀ ju tó ń pè wá lọ. Wọ́n á pè èèyàn kan wo náà ń kà méjì, àbí kán ká èèyàn kan márùn-ún, wọ́n á ka èèyàn kan ní márùn-ún. So nítorí ẹ̀ náà ṣe ní justification wípé táwọn bá ń dìbò náà, àwọn láti pọ̀ jù yín lọ. Ọ̀dọ̀ àwọn lágbára wà. Agbára kan tó ń lò fún wa nìyẹn, ibi tọ́gbọ́n wọn wà nìyẹn. Kò sí nǹkan kan mi. Àmọ̀ páwọn náà múra, wọ́n múra àjàálẹ̀, àwọn náà wà nínú force jù.
Ṣùgbọ́n ìyún amẹ́hẹ níbẹ̀ yẹn. Ẹni tó sì tún dìde tó ń ṣagbátẹrù gbogbo ẹ̀ ní ìsìn Mọ́jàsọ́lá Ìgbòho ṣà, bí ìgbà tá wọ́n tún ń ṣe lára ẹ̀ ni yóò ṣe jóun, ó ṣe jóun, yóò ṣe jóun, ó ṣe jóun. Kò sẹ́ni tó mọ̀ dé èèyàn kan dúró. Wọn mọ̀ lé èèyàn kan ṣoṣo ló gbọ́dọ̀ ṣe Yorùbá Nation. Ẹ pé orí àwọn Yíbò ti ń pé ní ìsìn. Nígbà tí ọ̀rọ̀ ṣe hùn, tọ́rọ̀ bẹ́yìn yọ tán mú Mọ́jàsọ́lá sínú àhámọ́, ta ló ṣẹ́kù tó ń pariwo Yorùbá Nation? Ẹ báwọn ìsìn wẹ́wẹ́wẹ́ lẹ́ka alákan ń gbọ́, kò dàbí eléyìí, kò dàbí ti tẹ́lẹ̀. Wọ́n gbọ́n kọ́, wọ́n ti mọ̀ wípé báwọn bá ti mú abẹnugan yín, abẹnugan ẹyọ kan náà lẹ́ni, báwọn bá ti mú abẹnugan yín, ọ̀rọ̀ pèsè ọ̀rọ̀ tán síbẹ̀ nù. Yíbò ńgbà tán tó mú Nnamdi, kíní ń jẹ́, kí lórúkọ kejì rẹ̀, kíní orúkọ kejì tí ń jẹ́ yìí? Ńgbà tán sáà tó mú Nnamdi lẹ́lòmíì tó jáde síta o, ṣé kọ́ second in command ẹni àbí èèyàn kan tó náà bẹ̀rẹ̀ sí dàlúrú, kó tó di wá tún gbẹ́lòmíì tó náà wà ní Sweden, tó wà ní Finland àbí Poland, tó náà ń ṣe tó ń pàṣẹ láti ibẹ̀. Èèyàn kan ìjáwádé o. Bàbá wa Ìgbòho, ń tẹ́ ẹ bá ṣe sí, gbogbo ń tẹ́ ẹ bá máa ṣe sí Kánú ẹ ṣe, gbogbo ń tẹ́ ẹ bá máa ṣe sí Ìgbòho òòṣà, ó yẹ á ní àwọn kan tẹ́ ẹ mọ̀ rán. Ẹ wọ́n eléyìí tẹ́ ẹ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́ wà ní Germany níwèrè ilé, ẹ wọ àwọn tẹ́ ẹ rán lọ ọbẹ̀. Mo fẹ́ rò pé Ìgbòho gan lẹ́ni hun tó náà kó tógun tó kó sábẹ́. Nígbà tí mo wò dáadáa, mo zoom ẹ̀ kí n tó rí pé ah, kí ló dé tó fi gbogbo ara jọ Ìgbòho yìí? A nílò orú èèyàn bẹ́ẹ̀ o. Ìdí ni wípé kì í ṣe pé èèyàn fẹ́ fọ́ ẹgbẹ́, ṣùgbọ́n wọ́n bá mú èèyàn kan kéèyàn kan káwọn gan mọ̀ wípé èèyàn kan ò ṣeé mú. Àwọn tí ń ṣe kinní yìí pọ̀. Kí ló burú nínú ká múrú àwọn tó yí struggle tí struggle ti mọ́ lára dáadáa tẹ́lẹ̀? Tírú Sowore ń bá wà nù Yorùbá Nation, só burú ni? Ẹ ṣe Simon Ekpa tó wà ní Finland, ṣé tírú Sowore bá wà ní Yorùbá Nation, só burú ni? Kò sọ́nà tá a lè fi gbàgbà nǹkan lọ́wọ́ Tinubu o. Kò sí ọ̀nà yẹn tá a bá mọ ipa ẹ̀tọ́ dáadáa. À ń sọ̀gọ́ sí i. Mi ò ló ṣe ń tó dáa o fún àwọn Yorùbá o, n ò sì ló ṣe tí ò dáa, ẹnu mi kọ́lẹ́ ti gbọ́, ṣùgbọ́n à ń bẹ̀ yín ni. Gbogbo imú tán yín sí wa nígbà tán bí bàbá George, ó ní ẹ ìkó wọ́n ń fojú wípé àwọn alákìísà ló ń ṣe Yorùbá Nation. Ojú tán fi ń wò wá nìyẹn, ojú wípé àwọn ọmọ ìlú òkè nìkan náà ń pariwo Yorùbá Nation, ojú tán fi ń wò wá nìyẹn o. Àwọn ọmọ ìlú òkè yẹn nìkan ni o, kìíní kan kìíní kan. Àwọn èèyàn ń sọ dáadáa, ó ń sọ. Tán bá dẹ̀ kó ọmọ Yorùbá kalẹ̀, àìmọye ọmọ Yorùbá náà ló ń yín mú. Pé tán bá kàn ti ń ṣe #YorùbáNation, òun náà bá wọn kọ́ ọ, ṣùgbọ́n lódò inú ẹ̀ a máa wò pé báwo náà ṣe fẹ́ gbà á, ṣe é ṣe, a máa gbà á lágbára. Àwa ìṣe tálákà o, Yorùbá Nation kì í ṣe tálákà, àdẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a padà sígbà wáṣẹ̀, ẹ jẹ́ a rántí legacy, ẹ jẹ́ a rántí bàbá wa Awólọ́wọ̀, ẹ jẹ́ a mú iṣẹ́ ṣe. Ẹjọ́ wẹ́wẹ́ ò lè gba ilé yìí o. Ká bẹ̀rẹ̀ sí ní ṣe awareness gidigidi, káwa náà máa dá sí àwọn nǹkan, ká lẹ́ka tá a bá fẹ́ ṣe nǹkan, ká mú àwọn, ká má sọ pé èèyàn kan fẹ́ gbàbọ̀dè náà pé àní mú mọ́ra. Bá ẹ bá mú mọ́ra, èyí tó jógidì lẹ́ẹ̀ ní sọ fún bẹ́ẹ̀ bá mú mọ́ra, ẹ̀ lè mọrú èèyàn tó jẹ́. Ẹ ṣe, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn tá a bá ṣe tó dà wá, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwọn bá dà wá lásìkò yìí tó jẹ́ ìgbà téèyàn ó bá gba kinní gangan náà dàyàn, yóò le o, yóò le o. Wọ́n sì ti da bàbá wa Awólọ́wọ̀ náà rí dáadáa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re constitution ni bàbá làwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan wọ́n fẹ́ kan visit, ká ṣe n tó ń pè ní referendum, inú Nàìjíríà náà láti ṣe. Ṣùgbọ́n bá a bá ṣe náà látò mọ̀ látò. A ti ń pariwo referendum náà tipẹ́, a ti ń pariwo ẹ̀ tipẹ́. Ó dáa, kí ni ó tún wà nílẹ̀ tí mo fẹ́ sọ o? Ẹ má jẹ́ kí ìjọba kí wọ́n lo ọgbọ́n tán tán ṣe fún Biafra kán mọ́ ṣe fáwa náà o. Lóòótọ́ àwa ò jagun o, àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ bàbá Sunday Igboho. Ọ̀rọ̀ lásán là ń sọ ní ìsìn, ọ̀rọ̀ lásán náà ń sọ tí wọ́n mú kinní mọ́ràn, àwọn tí ń para wọn gan-an. Àdúpẹ́. Ṣùgbọ́n ẹ̀yin bàbá bàbá wa tẹ́ ẹ̀ bá wa dá sọ́rọ̀ yìí náà, kí la ṣe fún yín? Ṣáwọn alágbára kan ń kìlọ̀ fún yín ni pé bẹ́ẹ̀ bá dá sí ẹ ẹ ní rówó gbà? Ẹ̀yin ọba aláyélúwà, kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan kan ti ń wà ní àwọn èèyàn ti ń fura sí yín o. Wọ́n ti ń fura sí yín o. Bí báwọn ọmọ Yorùbá ló ń kú yìí, àbí wọn kà wá sí ni? Ẹ jẹ́ á tún ọ̀rọ̀ yìí rò ó. Àbí wọ́n ń wò pé àjámọ̀ nǹkan kan, àbọ̀ ń wò pé mélòó ló ti kú tí 1 million ò bá ti kú àti lè dá sí i. Fọ́rínà gan kú nílùú táwa wà yìí, tó jẹ́ wípé wọ́n lè ti títì yẹn, dangerous line tó máa ń ta sí títì yẹn, wọ́n lè ta sí títì yẹn lọ́sẹ̀ kan. Wọ́n lè ta sí títì yẹn even lẹ́yìn ìgbà tó ti gbé òkú ẹ̀ kúrò ńbẹ̀, wọ́n lè ta sí títì ojú ibẹ̀ yẹn lọ́sẹ̀ kan. Níbi tán nífẹ̀ẹ́ ẹ̀mí dé. Kí ló dé tó jẹ́ pé nílẹ̀ Yorùbá a kì í rí èèyàn sọ̀rọ̀? Àwọn ọlọ́pàá ilẹ̀ Yorùbá gan silent. Kò dí kò tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ń béèrè fún ara ẹ̀ ní o. Torí yóò sojú wa nígbà tá a bá ní state policing tó sì jọ́dọ̀ wa. Ṣé àwọn pé gbogbo rádaràda tó ń ṣe ní ìsìn ní federal, wọ́n á gbé olórí Haúsá kan wá, wọ́n á wá fi jẹ olórí ọlọ́pàá nílẹ̀ Yorùbá. Wọ́n á gbé olórí Haúsá kan wá, wọ́n á wá fi jẹ olórí kinní kan nílẹ̀ Yorùbá. Tí state policing bá wà, àwọn nǹkan kan wà tí sẹ́rí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń gbìyànjú o. Yeah, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ń gbìyànjú. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bọ́n bá tọpasẹ̀ Yorùbá bọ̀, wọ́n á ní da omi tútù, ẹ ń bá domi tútù wájú ni ó tẹ̀lẹ̀ tútù. Ń tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ń ṣe nìyẹn o. Àwọn tọ́rọ̀ ò bá dẹ̀ yìí tán ní faction, Ọlọ́run ó yanjú gbogbo faction, Ọlọ́run ó yanjú ẹ o. Ṣùgbọ́n ìwọ̀nba ọgbọ́n táwa ní lórí ètò yìí, lórí ìkànnì yìí, la ní ká fi tó yín létí o. Ẹ mọ́ wò wá ràn mọ́ o, toró ó ti ń àwọn èèyàn, ó ti ń ṣàwọn èèyàn ń kàyéfì wípé kí lẹ̀ ń fi wá pè gan, kí lẹ̀ ń fi wá pè gan, torí gbogbo values tá a ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó dà pé ẹ ti kó síta. Ìbò náà ni ìgbà ìbò yìí náà nìkan lẹ mọ́ mọ̀ pa wà. Bẹ́ẹ̀ bá sì pa àwọn èèyàn tán, mọ́ bá pa àwọn èèyàn tán mọ́ yín lábẹ́, ta ni ó dìbò fún yín? Ẹ̀yin olóṣèlú yìí, ẹ̀ ṣe dáa o. Ẹ̀yin olóṣèlú yìí, pàápàá jùlọ ẹ̀yin ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo, ẹ̀ ṣe dáa lórí ọ̀rọ̀ Yorùbá o. Haúsá ilé káti ẹ̀gbọ́n ti Tinubu tó jẹ́ ààrẹ, páwọn Haúsá dìbò fún àwọn kíní kan dìbò. Gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá ló gbé yín débẹ̀ o. Yorùbá ló gbé yín débẹ̀ o, torí ilẹ̀ Yorùbá náà ti dìbò yín. Kò sí Haúsá tó dìbò fún yín, kò sí Ìgbò tó dìbò fún yín o, àbílẹ̀ tó bá ń gbé láàrin wa. Gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin àti kékeré àtàgbà tá a rán yín lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, Yorùbá ló rán yín o. Kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ara finishing náà la ní ká fi mọ́ ní ìsinyìí o. Tí a ti ń kìlọ̀ fúnra wa, ìkìlọ̀ náà dáa, bóyá wọ́n yà gbẹnu mi dákẹ́. Ṣùgbọ́n ẹ bá a kàn sí Sowore o, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bá a bá nírú Mọ́jàsọ́lá tó pé bíi méje, ọkùnrin méje dénú o, ọkùnrin méje dénú tán sì gbọ́rọ̀ síra wọn lẹ́nu. Bíjà bá wà tán jà á, wọ́n bá sì já tán tó tún parí ẹ̀. Tá a sáà ní àfojúsùn kan. Ẹ mọ̀ sọ ọ̀rọ̀ Yorùbá Nation di irú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní kínní. Ẹ mọ̀ jẹun tí ẹ fi yẹn ṣe example. Ẹ bá jẹ́ kán sọ wá di ẹgbẹ́ vulcanizer, èmi ó ṣe tèmi ń bì, ìwọ náà ṣe tiẹ̀ lọ́hùn, ẹgbẹ́ tó bá wù mí ni n ó ṣe. Wọ́n lè pín sí yẹ́lẹyẹ̀lẹ mọ́ yín lọ́wọ́, táwọn náà sì mọ̀ pé àwọn ní Yorùbá Nation. Wọ́n lè ní Yorùbá Nation 2, wọ́n lè ní Yorùbá Nation Òkè Ògùn, wọ́n lè ní Yorùbá Nation civilized kìíní kan. Ẹ mọ̀ tán fojú wa rí lábẹ́ Buhari o. Yorùbá ò tún lè wà ń bẹ̀ ń sìn ká tún mọ wòran o. Yorùbá ní ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá pátápátá o, ẹni tó jẹ́ chief staff, army chief staff, Yorùbá ní o. Ọ̀gá ọlọ́pàá pátápátá, Yorùbá ní o. Chief of army staff, Yorùbá ní o. Kì í ṣe Yíbò, kì í ṣe Haúsá o. Ìlú kan, local government kan, oko kan yóò lóko. Kò sí ọmọ Yorùbá tí ò lóko. Kò sí bó ṣe lọ́lá tó, Tinubu lóko bí ó ti wá. Bá a bá ráàyè gbọ́tàn rẹ̀ lẹ́nu rẹ̀, yóò soko bí ó ti wá ní ẹgbẹ́ gbọ́ lẹ́nu mi. Ẹ̀ẹ́dà alákòóbá ni níìm náà là á parí ẹ̀ sí, ní níìm náà là á parí ẹ̀ sí. Kò sí ọmọ Yorùbá tí ò ní grassroot ẹ̀ o. Kò sọmọ Yorùbá tí ò ní grassroot ẹ̀. Bẹ́ẹ̀ bá lélẹ̀ tí mo sọ lẹ́ni kò dáa, kí mọ́ dá sọmọ, kí mọ́ eléyìí tí mo sọ ó ti pọ̀ jù. Ń dá láti parí program ń rè delete ẹ̀.
Àbí ń rè delete ẹ̀, torí èmi rò pé ká fọwọ́ wẹwọ́ ló ń jẹ́ kọ́wọ́ mọ́. Ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tilé, ìgbà aláàmù ní fọwọ́ tògiri. Mo sì tí kí gbogbo ẹ̀yin àgbàlagbà, gbogbo ẹ̀yin tí kò sẹ́ni tí ń jàjà struggle o. Tèmi ni wípé kí ti Yorùbá ti dáa. Ó sì kí ló kàn wá pẹ̀lú kíní kí ti Yorùbá ti dáa. Bẹ́ẹ̀ bá ní adáwó gan, á dáwó. Ẹ mú Sowore mọ́ra àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bó bá sì jẹ́ Oòduà náà, torí nígbà tán bí bàbá gan kò yé bàbá, ó ní Oòduà nation. Àwọn Yorùbá nù wo, àwọn bàbá bàbá Bọ̀dé George ó ibo ló ti gbọ́ Odùduwà nation? Àwọn bàbá bàbá nìyẹn. Ó dẹ̀ ní ìrànlọ́wọ́ tó yẹ káwọn bàbá bàbá yẹn ṣe, torí ní táwọn Fúlàní yẹn ń lò nìyẹn. Nígbà tí àwọn Fúlàní bá ṣe lọ mú ọ̀rọ̀ bàbá Babangida ayé ìgbà yẹn, Babangida tán lọ mú àwọn ọ̀rọ̀ ọba wọn, àwọn fẹ́ ṣe nǹkan báyìí o, báyìí làwọn ṣe fẹ́ ṣe o, tán lè jọ ní àjọmọ̀. Kí ló ṣe Ọbásanjọ́? Kí ló ṣe? Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Dr. Professor Ṣóyínká. Irú àwọn tá a máa mú mọ́ra nìyẹn. Kò sí èèyàn kan tí ò ní wúlò. Ìtumọ̀ tí mò ń sọ nìyẹn. Ẹ mọ̀ pé èèyàn kan ní kinní kan kinní kan mọ́. Kò sí faction tán náà níhùn náà ó ní ìwúlò tiẹ̀. A gbọ́n jù báyìí lọ, a gbọ́n jù báyìí lọ. N ò mọ̀ sí Yorùbá, èmi gan ò mọ bí ó ti jẹyọ. Ẹ̀yìn náà lẹ kó bá mi lórí ọ̀rọ̀ Yorùbá. Torí èmi náà bá ń tún prógráàmù mi wò nígbà míì, mọ̀ ọmọ rẹ́rìn ni. Ẹ jẹ́ n tún wo eléyìí tí mo kọ́ lẹ̀. Ẹ a ti sọ̀rọ̀ ti Biafra lẹ́ẹ̀kan. Ṣé ẹ wá ráwọn bàbá bàbá yẹn náà, ẹ̀yin náà ẹ pọ́n wọn lé o, ẹ̀yin náà ẹ pọ́n wọn lé. Òtútù yìí pọ̀ o, ìyá mi. Ó lójú ọjọ́ lọ́dọ̀ yín ní US. Ẹ pọ́n wọn lé, bóyá torí pé ẹ kì í fọ̀rọ̀ ọlọ́ wọn náà ni. Ẹ pọ́n wọn lé. A fẹ́ rebi báyìí, a fẹ́ rebi báyìí o. Àwa náà ní àárẹ̀ dúnmọ̀ wúrúmọ̀rúmọ́ ni o. Àbí kí lẹ wí ọba? Irú bàbá wa ń fẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa pọ́n wọn lé. Ẹ pọ́n àwọn aráabí náà lé. Ẹ fọ̀rọ̀ lọ wọn. Bàbá, a fẹ́ lọ bí o, a sì fẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Ẹ rí báwọn Fúlàní ṣe ń ṣe. Tọ́ bá dé ta ní ìsìn wọn láwọn ti sọ fáwọn ọba àwọn, àwọn ti sọ fáwọn òjòyè àwọn. Àwa náà ní ká fi tó yín létí. Bí ó bá di wàhálà, bí ó bá di wàhálà o, a ní a fi tó yín létí ni o. Àwọn ọba tí ẹ bá sì ti ráwọn ọba tí ò tẹ́ ti rí pé nínú ọ̀rọ̀ wọn, wọn gba ti Yorùbá nation, irú àwọn gan lẹ́rè bá challenge ní o. Ọ̀tá wa ní, ọ̀tá wa ní, gbogbo èèyàn náà lásọdọ̀tá. Bá ṣe gbà kọ́ ire o. Yorùbá nation o, wọ́n rán mi o, èmi ni mo ránra mi o. Ẹ jọ̀ọ́ o, mo bẹ̀ yín ni o. So a ti ní kán fi wọ́n joyè tí ò ní túmọ̀. Èmi gan sọ́tàn, mo ní káwọn bàbá ìmọ̀ mọ̀ gbọ́ program mi pé ah ok, oníkan fi wá joyè tí ò ní túmọ̀. Wọ́n bá ti gbóyè dọ́dọ̀ wa ní ìgbà ẹ̀yin bàbá ìyá aláàbẹ̀ ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ní ẹ̀bẹ̀ lánàá òsìkà. Kí ló dé tẹ́ ẹ máa mọ̀ pé Yorùbá nation ní Odùduwà? Ẹ mọ láríjà ẹ kò ní mínì sí yín. Ah, ó ga o. Gbogbo ẹ̀ náà ni ẹni sùúrù, ẹni sùúrù, gbogbo ẹ̀kọ́ ní sùúrù o. Wọ́n bá ní sùúrù, ẹ ní rí èèyàn ṣèjọba lé lórí mọ́ o, táwọn aráabí ó pa àwọn èèyàn tán o. Ẹ jẹ́ á dẹ́kun àti mọ́ pa àwọn aráabí ní ọ̀. Tá a bá fẹ́ máa pè wọ́n ní Fúlàní herdsmen, ẹ jẹ́ ká máa fi Boko síwájú ẹ̀. Fúlàní herdsmen Boko, Fúlàní herdsmen, Fúlàní herdsmen tá à ń pè wọ́n yẹn, wọ́n kò bu orúkọ wọn kù. Ìtumọ̀ Fúlàní herdsmen ni wípé darandaran. Ṣùgbọ́n àwọn èèyàn míì, wọ́n bá ṣe ń pè wọ́n, máa ń rò pé bóyá tó bá ti sọ pé Fúlàní herdsmen, ọ̀daràn ni wọ́n. International community, tẹ́ ẹ bá sọ pé Fúlàní herdsmen lọ jẹ oko, wọ́n lọ ṣe, wọ́n á kàn máa wò pé bóyá normal normal ìjà àgbòrò tán máa ń jà náà ni. Tán bá kó kinní kọjá, tán bá kó màálù kọjá nu oko, pé wọ́n máa parí ẹ̀ kinní kan kinní kan. Ẹ jẹ́ kán mọ̀, ẹ máa fi bókò sí. Gbogbo ẹ̀yin blogger Yorùbá, gbogbo ẹ̀yin oníròyìn Yorùbá, ah, Fúlàní herdsmen tún ti lọ sí Ìwéré Ilé. Ẹ mọ̀ ní Fúlàní herdsmen mọ́, Fúlàní herdsmen Boko, wọ́n ti lọ sí Ìwéré Ilé. Káwọn iléeṣẹ́ oníròyìn wa náà, ẹ mú wọn mọ́ra. Àwọn aráabí náà ń lo àwọn oníròyìn, wọ́n ń lo àwọn oníròyìn. Mo sọ fún yín lọ́jọ́ sí, mo ní ọ̀rọ̀ táwọn Fúlàní wa sọ yẹn, mo ní wọ́n máa pa ẹnu ẹ̀ dé, torí wọ́n jábọ́, wọ́n sì sọ.
Wọ́n jábọ́, wọ́n ń dá, wọ́n tún lọ ń lọ ọ̀rọ̀ EndSARS mọ́ ọ̀rọ̀ Yorùbá pé ìjà tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé tí bàbá Sunday Igboho fún wọn ní 7 day ultimatums. Wọ́n bá fún wọn nírú ultimatums yẹn, tó bá lọ bá kábíyèsí kankan, kí kábíyèsí náà láwọn mọ̀ sí. Ẹ wo ohun tí kábíyèsí yẹn sọ fúnra rẹ̀ ló ní Sunday Igboho ṣe sùúrù, wa ti parí ẹ o, ó dáa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, ọjọ́ tí ìlà ìlò yẹn bá ju ẹ̀mí yín lọ, ẹ̀ ní rí èèyàn o, ẹ̀ ní rí èèyàn kán dé ọ̀dọ̀ ní of Ifẹ̀, kọ́ ní of Ifẹ̀ ní even kí Ọọ̀ni of Ifẹ̀ mọ̀ sí, kọ́ Ọọ̀ni of Ifẹ̀ ní à ẹ̀yin náà ń kọjá àyè yín o, wọ́n sọ fún mi o, èmi náà mo ní kẹ́ ẹ̀ defend, káwọn ọmọ wa defend ara wọn, kójú bá ń lọ. Lẹ́yìn kan sì wá rí Sunday Igboho ṣáà. Sunday, báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ fẹ́ lọ bẹ̀ yẹn, o ò dẹ̀ sọ fún mi. Ah, anyway, mo ti defend ẹ o, ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká kí n wá fàbọ̀ lé ọ. Bó ṣèkó ni ẹ kanra ẹ tẹ̀ lè kanra yín kó, ẹ̀yin lè kàn kó ọ̀sùn bàbá olè Sunday ò lè kàn yín kó. Iná ẹ dẹ̀ sọ, ó dẹ̀ parí ẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ káwa náà mú ọgbọ́n yẹn lò. For God's sake, for God's sake, lórí ọ̀rọ̀ Yorùbá kan yé pè wá láláwàdà mọ́. Aláwàdà náà ń pè wá, wọn lẹ́nu pọ̀. Ẹ sì mọ Yorùbá náà, bí Yorùbá méjì ò bá jà, ìjà ìṣẹ́jú 5, wọ́n kọ́kọ́ fi wákàtí kan halẹ̀. Ó ń ṣi ni ìyá tí ò sí ń bẹ̀, wọ́n lè wọ́n ju ẹ̀sẹ̀ ẹyọ kan. So wọ́n ti mọ̀ wá lẹ́lẹ́nu o, a sì ti tara wa lọ́pọ̀, a ti tara wa ta. Wọ́n ti yẹ àwọn ọba yẹn gan-an, yẹ̀yẹ́ wọn pọ̀ ń ta, yẹ̀yẹ́ wọn pọ̀ ń ta. A mọ̀ gbogbo wa la ní lọ́wọ́, ọba nìkan kọ́, àwa commenter yìí gan ní lọ́wọ́. Gbogbo wa, àwa bloggers a ní lọ́wọ́, àwa Yorùbá gbọ́yìí sọ yìí, gbogbo bloggers míì bí ó ṣe rérò, bó bá ti gbọ́ topic kan báyìí, bí ó ṣe fi kó èrò, ó kérò. Bó bá ti ní good, tó bá ti ní tọrọ ẹnu ẹ tó bá ti jọ mọ́rọ̀ ọlọ́gbọ́n, èrò á wá, ẹ wá, èrò á wà. O ò nídìí láti wá náà mọ̀ọ́mọ̀ fẹ́ kí n wá mọ̀ ṣerú program yìí sì kí nítorí pé mo fẹ́ fi kó èrò nínú ọ̀rọ̀ tí mò ń sọ gan-an tó jinlẹ̀ díẹ̀díẹ̀, ìjìnlẹ̀ díẹ̀díẹ̀ tí mo yálò lọ́dọ̀ yín. Ṣó jọ wípé, excuse me, ṣó jọ wípé mo kó ọ̀rọ̀ jọ láti fi kérò ni? Èmi náà ṣe assignment mi láti àárọ̀ àná, lọ́kàn mi ti wà lórí ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́ náà ni mò ń rò. Wọ́n á pè mí gbà mí báyìí níbi iṣẹ́, á pẹ́ díẹ̀ kí n tó dáhùn. Mi ò mọ kíní ẹ̀ ṣáà ń wá sí mi lórí. Ọ̀nà owó ní Yorùbá Nation, gbogbo kíní ọ̀nà owó, ọ̀nà owó. Àwọn ọ̀tá wa wúlò o. Ẹ wo ohun tí wọ́n ń ṣe, ẹ wo ohun tí Russia ń ṣe, ogun Russia àti Ukraine. Gbogbo àwọn tó ti ṣẹ̀wọ̀n, tó ti ṣẹ̀wọ̀n, tán ti ṣẹ̀, tán ti dẹ́ṣẹ̀ ní Russia, tán ti wà nú ẹ̀wọ̀n, gbogbo wọn ló kó bọ́ọ̀tà tó lọ fi wọ́n jagun. Bá sì ṣe fáwọn ọ̀tá nù. Mo wíire àbí mo ò wíire? Kódó kódó mo lu àgọ́ ẹjẹ́ wọn mọ̀ ká ntẹ̀yìn èèyàn mi. N ò gbọ́dọ̀ fọgbọ́n yín ṣeré, n ò gbọ́dọ̀ fọgbọ́n yín àtòyé yín ṣe àwàdà. Ó dàpá ti ṣe justice sí gbogbo point tí mo kọ́ lẹ̀ yìí. Àfàwọn kan nígbà tán ti kì mí ń lọ, mo yà dákẹ́ torí mo fẹ́ àṣírí pọ̀ ń bí tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ń sọ lórí afẹ́fẹ́. Àwọn ọ̀tá náà mọ̀ pé ọmọkùnrin, ọmọkùnrin, ọmọkùnrin. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ kì í bá sọ̀tà Yorùbá, gbogbo ohun tí n bá ti sọ lénìí, ẹbí n bá ti ẹ̀ mẹ́hẹ̀ láwọn ibì kan, ẹ̀ dáríjì mi náà ni o, nítorí wọ́n ní bọ́mọdé bá ti mọwọ́ wẹ̀, yóò bá gbà jẹun. Ẹ bẹ́ẹ̀ sì ni bá a bá ròyìn àmọ́ ń ṣàkàrà nù ní. Èmi náà ti ń pògèdè. Yorùbá náà ni òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀. Kí n tó sọ̀rọ̀ kan, òwe kan ó ti wá. Kí n tó sọ̀rọ̀ kan, òwe kan ó ti wá. N ò sì gbọ́ Yorùbá tẹ́lẹ̀ débẹ̀. Àṣé àṣà máa jẹyọ nínú ìṣe èèyàn. Ó dáa wa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun ṣeun o. Bẹ́ẹ̀ náà máa ń fi mí ṣe yẹ̀yẹ́ nù lé pé kí ni Yorùbá oko tó kàn ń sọ ìmọ̀ ni Yorùbá táwọn èèyàn ń kó jẹ. Wọ́n fẹ́ kí n sọ Yorùbá Èkó fún ẹ, máa sọ Yorùbá Èkó fún ẹ, máa sọ slang. Kí ló ṣe ẹ́? Kí ló happen? Kí ló can, what can fa? So ẹ̀yin èèyàn mi, jokes apart, ẹ jẹ́ kí a fi ká ní ìfojúsùn kan. Ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ Yorùbá, ká nífẹ̀ẹ́ ara wa. Ìjà máa wà o. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ló máa ń rí jà tí ò ní jà o. Ìjà máa wá, ahọ́n àtẹnu máa ń jà. Tó ti yé?
Ahọ́n àtẹnu máa ń já. Ẹ ara unity yẹn náà là ń sọ, ìyàwó Ọládélé Táíwò, ara unity yẹn gan ni mò ń sọ. Tá a bá ti ní a ti mọ àwọn ọ̀dàlẹ̀, tá a wá tì wọ́n sí pópó lọ́hùn lọ́hùn-ún, ara tó sì ń fa ìjà ní Yorùbá Nation nìyẹn o. Bí ọ̀dàlẹ̀ làwọn kan, wọ́n fọwọ́ gúnra wọn lójú, wọ́n wá tó bẹ́ẹ̀, ẹ ti jà, ẹ parí ẹ̀. Tẹ bá mọ̀ pé ẹjọ́ nífẹ̀ẹ́ Yorùbá, bẹ́ẹ̀ náà làwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀tá yẹn, àwọn tó ń pè lọ́tà yẹn náà, bẹ́ẹ̀ náà làwọn náà ń pariwo wípé Yorùbá Nation. Mo wá máa ń wò pé tá a lọ tá gan láàrin àwọn méjèèjì. Àwa tá a sínú faction kankan, tá à ń retí kẹ́ ẹ kó wa délẹ̀ ìlérí, à ń wò yín ràn báyìí ni o, pé tá a lọ tá gbogbo ìgbà tó yẹ kẹ́ ẹ fi bọ́tà gangan jà, ara yín lẹ fi ń bá jà. Time ń lọ, ah, time ń lọ. Ń tí ọ̀tá máa fi gbàsìkò èèyàn náà nù. Ó ti mọ̀ pé bóun bá ń bọ̀ wà ìjàkadì, òun ò lè borí rẹ, yóò wà á mọ̀ waste time rẹ, yóò wà á mọ̀ wá nǹkan tí ọmọ fi waste. Wọ́n waste time Yorùbá Nation lọ o. Mo tún rá àwọn Yíbò náà tó tún fún wa ní àwọn ìmísí kan pé ẹ̀yin ẹ̀ tí ẹ̀ mò ń wà wọn náà báyìí pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí làlùyọ lórí tiyín lẹ̀ ń bú àwa pé báyìí ló yẹ kẹ́ ṣe ṣe, báyìí ló yẹ káfẹ́nifẹ́re ṣe ṣe. Afẹ́nifẹ́ Yíbò tiyín dàtẹ́ dálẹ̀, ẹnu ò tiẹ̀ kó ń tiwọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ ń bẹ̀rẹ̀, ó dọjọ́ tí àwọn Fúlàní àtàwùsá tó bá láwọn ò ṣe mọ́ kán tó tú okùn lọ́rùn wa o, bá a bá fọgbọ́n ṣe é. Àbọ̀jọ́ tí Yorùbá bá dẹ̀yìn, tó bá ní omi dẹ̀yìn lẹ́yìn ẹja ẹ̀, Yorùbá lómi o, Haúsá lẹja o. Ọjọ́ tí Yorùbá bá ti lóhun ò bá Haúsá ṣe mọ́, ó tánu o. Síjà táwa ń bára wa jà yóò jẹ́ kí irú ọjọ́ yẹn wáyé. Haúsá ò sì ní finúfíndọ̀ kan jáde lọ́jọ́ kankan láwọn ò ṣe mọ́. Wọn lé láwọn ò ṣe mọ́. Nígbà ò jẹ́ pé àwọn gangan náà census ní ìsìn, wọn ń retí census. Àwọn gangan náà ń pariwo census jù. Mi ò tí ì rọmọ Yorùbá kan tó sọ̀rọ̀ nípa census kankan. Àwọn náà ń pariwo census, census o, census. Wọ́n mọ̀ pé bó bá jẹ́ 10 55 million ni wọ́n ní Sokoto àbí ní Kano tẹ́lẹ̀, tó bá tún ṣe census ní ìsìn, wọn náà ti di 100 million. Nígbà yẹn bá tí wọ́n bá tún máa ṣèbò ní ìsìn, táwọn gbé Haúsá kalẹ̀, táwọn afa Yorùbá kalẹ̀, táwọn kan fa Ìgbò kalẹ̀, ta ni ó wàá jẹ? Ta ni ó jẹ lọ? Abẹ́yìn ara bí ògbọ́n tí mò ń sọ ni. At least tí Kano bá tiẹ̀ jẹ́ 100 million, ó yẹ kí Èkó, ó yẹ kí Èkó, hub of commercial hub, ó yẹ kí Èkó náà jẹ́, bí ò tiẹ̀ tó yẹ kó jẹ́ 99 million. Kí ló dé? Ó yẹ kí Èkó jẹ́ 99 million. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, Ìbàdàn ńkọ́? The biggest city in Africa, in the West. Kí ló dé? Ẹ jẹ́ ká fojú sí ní tó yẹ ká fojú sí o. Ara ń táwa máa ṣe, àwa ò ní bá wọn dá síjà Yorùbá Nation, kọ́mọ jàjà wọn lọ, Ọlọ́run ó parí ẹ̀ lọ́jọ́ kan. Ṣùgbọ́n àwa máa ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wa, iṣẹ́ abẹ́lẹ̀, a máa ṣe iṣẹ́ awareness ní tó bá yẹ ká mójútó. Irú ń táfẹ́nifẹ́re ń lé yẹn lórí ọ̀rọ̀ policing, tá a bá ní police tiwa, ṣó ti yé tán, ìṣepọ̀ ọmọ Haúsá náà wá fi ń jọ̀gá ńlẹ̀ Yorùbá ní police station ilẹ̀ Yorùbá mọ́, tó jẹ́ ọmọ Yorùbá wa náà ní tá a mọ́lé tá a mọ̀nà rẹ̀, tó tiẹ̀ tún jọ́ tó jẹ́ ọmọ ẹni tó jẹ́ tó, for example, irú Ìwó ní ìsìn, bá a bá ti ní state police, ọmọ Ìwó ló gbọ́dọ̀ jẹ́ kínní nìwò. Àmọ́lé bàbá rẹ̀, àmọ́lé ìyá rẹ̀, àmọ́ àwọn ẹbí rẹ̀, àfojú ẹ̀ hàn èèmọ̀ tó bá ṣàṣemọ́sí. Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn, bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Wọ́n bá dà wá láàmú, báwọn àgbẹ̀ wa bá kó kinní kalẹ̀ tán náà ń pa àwọn àmúroko, ó yá nsólóko, ó ń rè nsólóko. Ṣó ti rí? Wọ́n ti pa àwọn èèyàn rẹ̀, wọ́n ti pa àwọn èèyàn rẹ̀ o. So ohun tí Afẹ́nifẹ́re ń jà fún lórí ọ̀rọ̀ state policing is worth dying for. Bẹ́ẹ̀ náà ni constitution. Ṣùgbọ́n mi ò rò pé bàbá ààrẹ Tinubu ò dàn wọ́n lóhùn lórí ọ̀rọ̀ constitution. Constitution tó jẹ́ pé wọ́n kọ́ fún wọ́n fọ wọ́n. Ẹ mọ̀ jẹ́ ń sọ tí mo fẹ́ sọ. Constitution ta ti ń pariwo látijọ́ yìí, wọ́n wàá ṣèǹjì ẹ̀. So ẹ jẹ́ ká ṣe bí ọ̀bọ bá bà mọ́bọ o. Ọgbọ́n tí á tara ààrẹ Tinubu kọ́gbọ́n o, bá a fẹ́ bá a kọ̀ o, kò dìgbà tá a bá like ẹ̀, á tara ẹ̀ kọ́gbọ́n. Èèyàn máa ń tara ọ̀tá ẹ̀ náà kọ́gbọ́n. Ẹ̀ bá lọ́ta yín ni, ẹ tara rẹ̀ kọ́gbọ́n. Ó jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ ló ṣe móyè jẹ́ o.
Ẹnu lásán kọ́ ló fi ń sọ pé èmi ló kàn, èmi ló kàn o. Ẹnu lásán kọ́ o, ó ṣiṣẹ́ tọ́ ni o. Ara iṣẹ́ tó ṣe tọ́, Muslim Muslim ticket, ìgbà tẹ́yìn táwa Kìrìsìtẹ́nì ń pariwo sódà lóhùn, toró mọ game, ó mọ àlùdí àpàdé politics. Ẹ jẹ́ káwa náà fi politics kún ọ̀rọ̀ yìí o. Politics náà, politics ò dáa, politics ò dáa, gbogbo politics kọ́ ni ò dáa o. The name politics is a game of the brain. Wọ́n kàn ti bàjẹ́ Nàìjíríà ni. Tí má ní ká fi politics mọ́, mi ò sọ pé ká jẹra wa lẹ́sẹ̀ o, ṣùgbọ́n tẹ bá ń gbọ́ àwọn, tẹ bá mọ àwọn tó mọ politics play dáadáa, is a game, the game of the brain, the game of the elite, the game. Káwọn tiẹ̀ ní politics ò sí ń bẹ̀, politics wà ń bẹ̀ náà, because Afẹ́nifẹ́re gan is a geopolitical kínní. Arewa is a geopolitical, àwọn Biafra is a geopolitical. So ẹ jọ̀ọ́ o, ọlọ́gbọ́n pọ̀ ńlẹ̀ Yorùbá tẹ̀lé lu ọgbọ́n wọn. Àwọn ọ̀mọ̀ràn pọ̀ ńbẹ̀ bẹ́ẹ̀ bá fà wọ́n mọ́ra, oníkálukú ó donate ọgbọ́n rẹ̀ o. Nígbà tá a bá ń dájọ́, oníkálukú tèmi lèmi ti donate yìí o. Ẹlòmíì ò ṣe, kì í ṣe blogger, kò mọ bí ó ṣe sọ. Ọgbọ́n pọ̀, ó pọ̀ nú ọpọlọ rẹ̀. Kí tí ẹ sá àwọn tèmi tí mo ń wò mí bí. Ẹ rí pé orí ìkànnì yìí, ẹ rí pé ó dáa fún wa gan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn eléèbú, ààrẹ léèbú mọ́. Èyí tá a block àti block, èyí tó ń rìn lọ, torí pé gbogbo ń bá búyàn bí gan, àwọn tó rí wọn pé ló pọ̀ ń bí. Ká ní tẹ́lẹ̀ ni irú wọn ṣe rọra já mi sí nǹkan kan yẹn, lòmí ò ti ní gbàdúrà sàn, ṣé kinní kan, ṣé kinní kan, ṣé kinní kan, ṣé kinní kan. Ọlọ́gbọ́n ló pọ̀ ń bí òun fọgbọ́n yín ṣọgbọ́n o. Ẹ ṣeun ṣeun, ẹ mọ̀jẹ̀ ń dènà pẹ̀lú lórí ọ̀rọ̀ yẹn. Bọ́rọ̀ mi bá tà, èmi náà tún lọ tún wò. Bó bá níbi tí mo ti sọ̀rọ̀ jù, màá delete ẹ ní o. Ẹ lè wá, ẹ lè ó lè dọ̀la kẹ́ ẹ mọ́ tún fẹ́ tún wò, kẹ́ ẹ rí pé program ti lọ o. Òótọ́ ni o. Ẹ̀yin lóhùn Ọlọ́run mọ̀jẹ̀ á sì sọ. Ẹ ṣé ẹ̀yin tèmi o, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn mi, inú mi máa ń dùn, ara mi á máa yá gágá pé àá, èmi náà léèyàn. Ẹ gbàgbé, àwa náà léèyàn, èèyàn lásọ wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bọ́ọ̀bì lórúkọ tèmi, ẹ mọ̀ bá ń fi ọ̀gbẹ́ni ṣáájú ẹ̀. Ẹ bá fẹ́ pè mí délẹ̀ délẹ̀, ọmọ òwò ni mí o, ìwọ olódò ọba. Àwa náà lórírun a níbi tá a ti ṣẹ̀ wá, àwa ìsọmọ àlè. Torí ẹ̀ la ṣe gbé ọ̀rọ̀ Yorùbá tá a gbé sórí. Ẹ sì mọ́ bú ọba ìlú mi. Àtúnṣe díẹ̀díẹ̀ táwa náà bá lè ṣe nínú òótọ́ tọ́ba wa ń sọ fún yín, ṣùgbọ́n torí pé ó jọ́rọ̀ ẹ̀sìn, ibẹ̀ ni ìmọ̀ tán náà wá ń di ẹ̀sìn sòótọ́ kínní. Ọba bá lórí ohun gbogbo ní o. Ọba kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́ ọba òwònù àti gbogbo ọba pátápátá ńlẹ̀ Yorùbá. Ẹ bá rìn yín fún àwọn ọmọ yín náà ni o. Torí ẹ bá ṣẹ̀, ẹ bá ti fọwọ́ ọ̀tún bá wa wí, ẹ tún fi tòsì fà á mọ́ra. Ó sì ń tẹ̀sí fún àṣẹ ẹ̀lẹ́ lọ́mọ ọmọ burúkú kan. Wọ́n ní wọn kì í lè fẹ́kùn pàjẹ́ lọ́mọ burúkú. Bẹ́ẹ̀ bá lé gbogbo wa fẹ́kùn pàjẹ́, tá a lẹ́ mú yangàn, tá a lẹ́ fi rí mú yangàn, táwọn Fúlàní sì ń fọmọ tiwọn sábẹ́, màálù wọn gan, wọ́n fi màálù wọn sábẹ́, à ń bèlè ọmọ wọn. Ẹ bá ń love program ẹ ṣe mọ́ ọ lọ ni. Ó dá ẹjẹ́ àmọ́ lọ, ẹjẹ́ àmọ́ lọ, ẹjẹ́ àpalẹ̀ mọ́, ẹjẹ́ àsórí ọ̀fẹ́. Ọmọ wo ni mí o? Ìwọ olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹni ẹni mọ́ do it. Ẹ jẹ́ ń tún, ẹ jẹ́ ń do it. Tí n bá ti wo program, tí n bá ti rí wípé àwọn èèyàn, àwọn ọmọ like program èmi náà má ti lọ sọ̀rọ̀ jù, wọ́n yà delete ẹ̀. Ṣùgbọ́n máa kọ́ ni mí, ọmọ akọ tí ò gbọ́dọ̀ ṣojo, ọmọ òwò olódò ọba, ọmọ àtẹnigbọlá, ọmọ àtẹnigbọrẹ, ìwọ tí ò ní kọ́kọ́rọ́, tí ò ní lẹ̀kùn, ẹrú wẹ́wẹ́ là fi sọlé. Èmi ní ọ̀gbẹ́ni Bobby tí kì í ka script kó tó ṣe program. Ọlọ́run náà ni mo gbé wá, àti pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀yin tèmi. Bí n bá ti ń wò yín báyìí, tí mò ń wo comment yín, mọ́ gùn mí ni ẹbí oró lé ogun ogun ó dé. Ẹ̀mọ́ bá tán bá lùlù fún eégún ilé wa ń gbà yín nígbà náà, ṣe mọ́ sírì, ṣe mọ́ sírì. So ẹ̀yin tèmi, á fi pàdé o lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀ ọ̀la náà lọ́jọ́ mi, ṣùgbọ́n ire ní ó bàdé lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run fún wa ní justice o. Àwọn family wọn ó ti dìjà, ó ti di ẹ̀ta. Bàbá Mohbad náà ṣorin kan jáde láìpẹ́. Gbogbo ẹ̀ tí ẹ̀ ti di gbọ́nmi sí omi òtó ní ìsìn, ó ti di yánpọnyánrin. Ọlọ́run bá yanjú ẹ̀ o, ká lè focus lórí justice for Mohbad. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀yin ará Èkó, ẹ dá sọ̀rọ̀ Yorùbá Nation ní gbogbo wa ló kàn o, kì í ṣara oko nìkan o ló ní Yorùbá Nation. Ẹ má fojú ara oko wò wá o. Ìwọ tó o bá sì ń ṣẹ̀tanú tàbí tó o nífẹ̀ẹ́ Mọ́jàsọ́lá, ìwọ náà gbé kan dìde, ṣùgbọ́n mọ̀ sí faction.
Jẹ́ kó jẹ́ Yorùbá Nation, kí wọn náà wá sapá tiẹ̀ bó ṣe wù ọ́. Mọ́jàsọ́lá ò ní kéèyàn kan kó sáà ti jẹ́ Yorùbá Nation. Ó dàbí ọ̀rọ̀ Jésù ni táwọn ọmọ ẹ̀yìn ní àwọn mọ̀ rí èèyàn kan tí ń dárúkọ Jésù, tí fi ń ṣe ìgbàlà, tí fi ń ṣiṣẹ́ ìgbàlà. Wọ́n ní sórúkọ wa ló dá lórúkọ yín ni, ẹ fi ilẹ̀ ara wa ni. A house cannot stand against its own itself. A house cannot stand against itself. Bó ṣe sọnù, ilé ńlá orílẹ̀-èdè kan ní Yorùbá Nation. Bẹ́ẹ̀ mi náà bá gbé struggle mi jáde tí mo kọ́ àwọn èèyàn mi lórí ìkànnì àti gbogbo ẹ̀ pé Yorùbá Nation, Yorùbá Nation, ìkankan náà ni o, ìkankan náà ni. Ẹ jọ̀ọ́, ká ṣáà ti gba Yorùbá Nation ní kó jẹ́ àfojúsùn wa. Ẹ mọ̀jà mọ̀ jàjà lára o. Èèyàn kan ṣe báyìí, èèyàn kan ká mọ̀ bùnra wa gbọ́. Báwo ló ṣe wá ṣe yẹn? Má jẹ́ kán rí tiẹ̀ mú o. Jẹ́ ká ṣe báyìí o. Àwa náà ń ṣe struggle tiwa ń bí o. Bó ṣe máa lọ nìyẹn. Yẹn ganan fi máa mọ̀ wípé ah, àwọn wo la fẹ́ mú láwọn ọ̀tá tí ń sọ wa. Èèyàn sì gbọ́n tó ẹni tó ń sọ, ẹni tó ń sọ òkè gbọ́n tó ẹni tó ń sọ ọ̀yàn. Bàbá bá ti pọ̀, wọ́n sì ní àìkọ́wọ̀ọ́rìn ejò níjọmọ ejò ń yà. Bá a bá ti pọ̀ báwọn ní mílẹ̀ ìtàn mú ibi tó bá ti ń gbèrò pé ẹja amúmọ́jàsọ́lá òun là á mú, òun ló lọ wéré ilé. Bóyá Bọ́bì náà ti kérò lọ sí oríta afọ́gò, a tún ti lọ sí àwọn boko bẹ̀, àwọn herdsman boko bẹ̀, a ti lọ ṣe wọ́n yànmọ̀yànmọ́ náà bá tún ṣí ojú kúrò lára Mọ́jàsọ́lá pé ah, wọ́n mọ̀ tún ní ọ̀gbẹ́ni kan Bọ́bì, òun náà mọ̀ wà ń bẹ̀rùn tó ti kó struggle Yorùbá Nation lọ bẹ̀rùn kíní kan. Ibi tó bá tún ti ń gbìmọ̀ pé ẹjẹ́ àmọ́ náà mọ́lẹ̀, ibẹ̀ ni ìyá wa Ọládélé Táíwò náà ti kó gbogbo struggle tiwọn náà jáde àtàwọn èrò wọn pé irọ́ o, gbogbo ẹni tó bá tún wá sí bóyá orígbó kan náà tó tún ti lọ ṣọṣẹ́, wọ́n tún mú wọn mọ́lẹ̀ ńbẹ̀. Káyé dúró dé ìgbà tán bá pa wá mọ́ tán, ẹ jẹ́ káwa náà mọ́ ṣọṣẹ́ fún wọn. Wọ́n bá ti parí ìjà ní ìsìn, wọ́n mọ irú ìwéré ilé ní ìsìn, wọ́n mọ àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n mọ clan àárín àwọn tó ti ṣiṣẹ́ yẹn. Tó bá ti parí ìjà, tó bá ti ṣe bí ẹni tó parí, ẹ̀yin náà ẹ fún wọn jẹ, ẹ fún wọn jẹ. Attack tán máa ń kọ́kọ́ attack yẹn ló máa ń fà á tí kinní. Ẹ má jẹ́ kíjọba gbọ́ nǹkan kan. Kí làwọn náà ń pariwo fún ìjọba síta fún? Bàbá mọ̀ pa lè dájà ara wa jù. Kí là ń pariwo fún ìjọba? A fẹ́ lọ, a fẹ́ kò ní ìdí ká fún wọn 7 days ká mọ sọ́ọ̀ta. Kò ní ìdí ká sọ́ọ̀ta. Sọ́ọ̀ní bá ń paná iná aṣẹ́wó yìí tí ń ṣe kinní sí mi lójú yìí. Kò ní ìdí. Bàbá wa Mọ́jàsọ́lá, ọjọ́ mi ìdẹ́ bá fẹ́ fún wọn 7 days, ẹ fún wọn bòńkẹ́lẹ́, ẹ mọ́ sọ́ọ̀ta, ẹ mọ́ sọ́ọ̀ta kán mọ́rí tí ń mú. Yóò dáa fún gbogbo wa o. Àwọn èèyàn tún míì túnṣe ń dé ni, a sì ti fẹ́ mọ́ dágbére lórí ètò. Ẹjẹ́ tí ẹ̀ kọ́kọ́ paná náà lé aṣẹ́wó yìí. Yóò dé wọ́n sì wá ń ṣe pupa sí mi létè yẹn ni pé mo lo lipstick. Ah, ojú ló fine báyìí, fine boy. So ẹ̀yin èèyàn mi, ire la fi pàdé, ire lójú owó rí o. Ẹ rèé bora mọ́lẹ̀ o. Ẹ ń bá dá wà kó bora, kó fàṣọ bora dáadáa. Ẹ ń bá ní baálé kó fi baálé rẹ̀ bora. Mọ́mídéọlá ní US, ẹ rèé bora. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú òtútù, ẹ rèé bora. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí Yorùbá Nation kárí success lórí ẹ̀ o. Gbogbo àwọn tó jẹ́ ń ja struggle yẹn pátápátá nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà ń díẹ̀, Ọlọ́run á gbọ́wọ́ yín sókè o. Jẹ́ ń gbàdúrà fún wọn. Ọlọ́run á gbọ́wọ́ yín sókè. Ọlọ́run á wo tìfẹ́ tẹ́ ní sí Mọ́jàsọ́lá, tẹ́ ẹ ní sí Yorùbá Nation, ìfẹ́ tẹ́ ẹ ní sílẹ̀ Odùduwà. Ọlọ́run á wò ó, á fi gba ẹ̀tọ́ wa fún wa, á fi kó sínú àwọn bàbá yẹn tá à ń pariwo, tá à ń pariwo tó dàbí ẹni pé wọn ò fẹ́ gbọ́ wa. Á lọ kó sínú wọn, á ṣí wọn létí, á fún wọn láyè àgbàṣe, á jẹ́ káwọn náà dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn náà á rí i pé á orí kí làwọn kí lọ̀fọ̀ ọ̀bọ fi ṣorí tí náà kí ò fi ṣe orí. Nígbà tí àwọn Fúlàní ibẹ̀hùn, àwọn àlùmọ́jèrè wọ́n bá wà coordinated tó yìí, wọ́n wà coordinated. Kì í ṣe Arẹwà nìkan ló wà ní kinní náà. Ìgbà tí Tinubu ìmú tiẹ̀ mọ̀, àwọn kan jáde, wọ́n láwọn kinní kan northern kinní kan, àwọn ò sí lẹ́yìn Tinubu. Àwọn kan jáde, wọ́n láwọn kinní kan Arẹwà, ẹ̀yìn Tinubu làwọn wà. Mú ní ẹ̀ẹ́ ìyẹn lé Haúsá náà, àròpẹ́ yọkan lẹ́ní nì bẹ́ẹ̀. Síbẹ̀ náà ẹ lè gbọ́ pé tó bá ti di pé wọ́n fẹ́ lọ bára àtajà, wọ́n máa ń sowọ́ pọ̀ ni, wọ́n lè máa jánu lé. Báwa náà bá ti di pé ọ̀tá ìta, ọ̀tá òde la fẹ́ bájà, ẹ jẹ́ ká sowọ́pọ̀ nú ilé, ká kọ́kọ́ tiẹ̀ ṣì, ká kọ́kọ́ fira wálẹ̀ náà.
Ara wa níra wa, a níra wa, a wà ń bẹ̀ fúnra wa. Gbogbo ìgbà gbogbo la lè bára wa jà, ṣùgbọ́n àwọn ìjà ìkọ̀ọ̀kan náà máa ń fi wá ká wa mọ́lé hùn. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Bàbá ti ń gbọ́ fìrìnfìrìn, àtọba àtìjòyè àtolórí ìlú àtọlọ́pàá ìlú, torí ẹ̀ máa ṣe dáadáa. Ẹ̀yin ọba, owó tán bá fún yín láti federal àbí nǹkan kan, ẹ máa jẹ́ ó kàn àwọn ọ̀gá ọlọ́pàá yẹn lọ́wọ́. Tó bá ń kàn wọ́n lọ́wọ́ díẹ̀díẹ̀, tẹ́yìn náà ń jẹ, tẹ́ ń bùdànù jẹ bùdànù, wọ́n á máa dá yín lóhùn lọ́jọ́ ìṣòro. Ọba tọ́wọ́ rẹ̀ ò bá là ní ìsìn, yóò jẹ́ tán lu rẹ̀ o, yóò jẹ́ tán. Ọba aráàlú kan náà, olórí ọ̀dọ́ kan náà pa nílùú kan sìn. Mo ṣe ń gbọ́ yẹn láìpẹ́ yìí ní ìrọ̀lẹ́ yìí ni mo ti fẹ́ gbàgbé, Ọlọ́run ló ní mo rántí. Olórí ọ̀dọ́ wọ́n pa, àwọn Fúlàní Boko yìí náà ló pa. A sì ń sọ̀rọ̀ tìwéré ilé wọn láwọn náà lọ da oko èèyàn kan. Kí ló ṣẹlẹ̀ náà tẹ̀ tí ẹ̀ tójú bọ̀rọ̀ yìí? Ebe èèyàn ní Wike l'Àbújá, ṣọ̀lẹ̀ ni wà ní ṣẹ́nu la ní ni bí ìtajà kàrà. Wike ẹyọ kan, Wike n tó ń fojú Wike rí l'Àbújá mẹ́. Wọ́n parọ́ ẹ̀sìn wọ́n ló torí bó jẹ́ Kristẹni, wọ́n parọ́ oríṣiríṣi irọ́ náà pamọ́. Wike ló fẹ́ jẹ́ president Àbújá báyìí, toró ní mínísítà fún Àbújá territory. Ó ti wọlé lọ, ó ti gbalẹ̀ lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ àwọn mùsùlùmí society, àwọn churches tíjọba fúnlẹ̀ náà kọ́ nǹkan kan, ó gbalẹ̀ padà lọ́wọ́ wọn. Ó ní tóun bá rí ibi tán ti kó ẹran wèrè kan kọjá tán láwọn ń da ẹran kọjá, ẹran mi àkàndélé á fò sánlẹ̀. Tóun bá rí ibi tẹ́nibọ́dì ti da ẹran kọjá, èèyàn kan nìyẹn o, tí òun ṣe governor. Governor dẹ̀ láṣẹ. Gbogbo wọn wá ń wòran kán kúkú kó màálù wá. Nígbà jẹ́ gbogbo tá à ń jẹ náà, ẹ dá sọ̀rọ̀ Yorùbá, ẹ dá sí wọn kálẹ̀ ṣe mechanized kinní fáwọn àgbẹ̀ yẹn nísìn. Ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe barbed wire, kò sí bílẹ̀ ṣe lè fẹ̀ tó, ẹ máa ṣe barbed wire sí. Gbogbo àwọn nǹkan tó fi máa ń secure oko nìyẹn. At least níwọ̀nba ẹ̀ ń fìyà jẹ àwọn àgbẹ̀, kò sí fertilizer, kò sí nǹkan kan, ìwọ̀nba tó tún ń ṣe, kò sí tractor o, kò sí nǹkan kan tó fi ń ṣe, ọwọ́ àtàdá àti àwọn tán àwọn alágbàro náà máa ń kọ ebè o, ṣe gbogbo ẹ o. Ẹ tún wá fi wọ́n lẹ̀ nígbà téwu bá dé, ẹ tún lè dáàbò bò wọ́n. Ìkà ní ìkà lẹ́yìn olórí wa ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin amòfin yẹn. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ kìíní, ẹ̀rù ń bà yín àti sọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n délé ilé amòfin wọn àbí ibi tán ti ń kóra wọn jọ pọ̀ kán sọ̀rọ̀ Yorùbá Nation. Mi ò tí ì gbọ́ rí. Àdèlẹ́yìn já struggle, mi ò gbọ́ rí kán dárúkọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti kékeré àti ńlá. Ẹ jọ̀ọ́, ibi tẹ́ bá ti gbọ́, ẹ fi fọ́nrán ìránṣẹ́ sí mi. Támòfin kan, senator kan tàbí House of Representative member kan tó ti sọ wípé "I want to move a motion about Yorùbá Nation", mo fẹ́ gbọ́ ẹ̀ sọ tó jọmọ Yorùbá. Kí wàá ní ariwo tá à ń pa kiri? Ṣàgbá òfìfo tí ò ní tí ò lómìnú ni wà ní. Wọ́n ti rí wa tán o, àwọn arábí wọ́n ti rí wa tán. Àwa náà sì rèé, àfáríwo orí social media bẹ́ẹ̀ náà láti ń bára wa ariwo orí social media, ariwo èè bí bàtà wà lọ́jà, ariwo èè. Blogger tí ò fẹ́ ràn wa náà, òun náà ló ń gbé sóṣe, tí ò fẹ́ràn Yorùbá Nation, tí ò believe nínú Yorùbá Nation, òun náà ló ń ṣe program lórí tó ló fẹ́ fi kérò jọ. Àwọn èèyàn wa náà sì rèé, ibi tíjà bá ti wà, wọ́n like kọ́mọ lọ sáré àbòsí ńbẹ̀. Ibi tíjà bá ibi program tá à ń ṣe lálẹ́ ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ó rò pa fẹ́ bú èèyàn kan ni, wọ́n á rò pa fẹ́ sọ̀rọ̀ sí èèyàn kan ni, wọ́n á rò pa fẹ́ dájà kan lẹ̀ ni. Èyí tó ṣe jẹ́ tayà Afẹ́nifẹ́re, bá a ṣe dárúkọ Afẹ́nifẹ́re nísìn, yóò ti rò pé bóyá a fẹ́ bú Afẹ́nifẹ́re. Bá a ṣe ń dárúkọ bọ́n ṣe rí fọ́tò Mọ́jàsọ́lá nísìn, yóò ti rò pé ah, àmọ́ fẹ́ sọ̀rọ̀ sí Mọ́jàsọ́lá, a máa dábẹ̀rù. Yóò èmi yóò ti mọ, yóò ti fẹ́ tẹ̀rẹ́, yóò ti fẹ́ report page kan. Ẹ má jẹ́ ká máa ṣe sọ́nà ní ara wa. It is well o. Ó ní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ ṣe bí n bá rí èèyàn míì tó tún bá ń sọ̀rọ̀. Bàbá wa dáadáa, ẹ̀ṣẹ̀ join ètò. You're well done, my brother from the same town. God bless you. Ìwọ ni wá, Ìwọ ni mí ẹran mọ̀ǹtà ó. Kí ni mo lè ṣe fún Rauf Yakubu? Ó dá ẹran náà ni, ẹran náà ni ẹ ṣe. A sì mọ́ kọlà nílé olóòlà, a mọ́ kọlà ń wò ó.
Bá a ṣe ń pẹ ẹran Fúlàní náà la sì ń pata. Alápatà ní á. Ẹran Fúlàní náà ni. God bless you all. Tẹ́ bá ní anybody bá ní tó fẹ́ sọ, kí n kà jáde kí n tó lọ. Tí ò bá rí bẹ́ẹ̀, ká máa dágbére fúnra wa pé á fi lè pàdé o láṣẹ Ọlọ́run. Bó bá ṣe ń jáde tá à ń wọlé, ilé ò ní lé wa o, ọ̀nà ò ní nà wá. Mo ṣe fìlà fún Ọlọ́run tó fún wa létò tèmi ṣe, tó jẹ́ kí ètò ìní ṣe ṣe. Gbogbo tá a wá sọ lénìí, lọ́lá láúlà wàlákù wátà ilá bílà aliasimi fáwọn tó jẹ́ mùsùlùmí láàárín wa, wípé kọ́lọ́njọ́ kó bá wa wo ọ̀rọ̀ tá a sọ, kó wo ọkàn wa, kó wo ìgbédìde àlìkíámọ̀ sálá léwà sálà. Ṣé mo gbá ẹ̀yin mùsùlùmí? Kó wo títóbi Ọlọ́run. A tún gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àti a tún gbà á ní ti àwọn tó nílẹ̀, àwọn tó tẹ̀lẹ̀ Yorùbá dó, àwọn bàbá wa. A gbà á lórúkọ Ọ̀rúnmìlà, bàbá Ifá. Báwo lẹ ṣe ń sọ? Ẹ jẹ́ ká fìfẹ́ lò. Ìfẹ́ la nílò, ẹ jẹ́ ká fìfẹ́ lò. Ìfẹ́ ló kógojá. Ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. Á dẹ̀ gbogbo ìjà tó wà nílẹ̀, àwọn àtẹnu ń jà. Bọ́n bá rẹ́ni tó bú mi lórí ọ̀rọ̀ Yorùbá nation nísìn, máa engage ẹ̀. Èmi máa engage àìmọye lórí platform yìí tó máa sọ̀rọ̀. Èmi àkàn ka kíní àkàn sọ̀rọ̀ dànù. Máa wá sọ fún pé báyìí ò dẹ̀ wó báyìí. Tó bá jẹ́ báyìí ni èmi náà fohùn líle sọ ni o, but máa fọgbọ́n sí i. Mi ò lè sọ̀rọ̀ sí ẹ kí n má fi ọgbọ́n sí i. Tó bá ráyè àti kà á, tó bá l'opportunity àti kà á, wàá wò lẹ́ẹ̀kejì wípé ah, ọwọ́ yìí ó mọ ohun tó ń sọ, jẹ́ ká jọ wò ó. So àyè ìjà wà o, but ìjà wà, ìjà ò sí, always guide. Ẹ mọ̀, àyè ìjà wà, mi ò ń sá fún jà. Irọ́, àyè ìjà wà dáadáa. Á jà, á parí ẹ̀ bó bá ṣe parí, bó bá ṣe parí, ọ lọ ń lọ rẹ, èmi náà lọ ń lọ mi ni. Bẹ́ẹ̀ ni, kò jù bá ń lọ ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra níbi táwọn èèyàn kan ti ń ṣoríire láwa mọ́ ní ìjà náà láàmọ́ jà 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 jà. Irọ́, a lè gba Yorùbá nation bẹ́yẹn o. Tá a bá ń fi ìjà ṣe, tá a bá ń fi ìran kan ṣe, ẹ jẹ́ ká parí ìjà, ká move forward. Káwọn ará àbí inú àwọn ọ̀tá yẹn ń dùn sí bí ẹnu wọn ò kò, ẹnu wọn ò kò, ẹ jẹ́ kẹnu wa kò. Ẹ̀yin bàbá bàbá, gbogbo ibi táwọn ọmọ bá ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ fi èdè nú, ẹ bá wa dá sọ̀rọ̀ Yorùbá nation. Àwọn ọmọ náà, àtọmọdé àtàgbà, àti àwọn ọmọ àtọkùnrin àtobìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà tún lọ rebrand. Ẹ jẹ́ instead of èébú, instead of èèyàn kan ṣe báyìí, ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí sọ, àwa náà ń dákun ni, à ń bu pẹtiró sí náà ni. Instead of that, ẹ jẹ́ ká ṣe research. Tí dandan kọ́ ni kó o ṣe show léraléra, bloggers. Dandan kọ́ ni kó o ṣe show léraléra. Take your time, do some research. Tó bá wá sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ bọ̀, ìwọ náà tí ẹ fi solution kí n tí mo rò ré o níwọ̀n gba ọgbọ́n tèmi mí ọ̀rọ̀ yìí náà ni kò wọn kò sí nǹkan kan tán fẹ́ fún wa pé ọ̀nà àbáyọ rèé. Mo mọ̀ pé tí Sunday Igboho bá wo program yìí, bó tiẹ̀ ṣẹ́yọ kan, wọ́n rọ̀gbọ́n mu, wọ́n á rí mú bẹ̀. Torí ọ̀dọ̀ ẹ̀yin tèmi ni mo ti gba ọgbọ́n tí mò ń sọ. Ọlọ́run sì rèé ló jọ fún wa. Kò wá ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Yorùbá nation will come to reality in Jesus' mighty name I pray. Amen. Praise the Lord. Hallelujah. Ó dáa o, yóò dáa fún gbogbo wa. Ọlọ́run á bá mi ṣe dáadáa fún yín sà àti your family àti fẹ́yìn náà. Àmín. Mo ṣàmì, mo gbé tọ́, mo gbé tó àdúrà mi. Ọmọ wo ó ṣe púpọ̀ fún ètò. Ẹ ṣé, Lawrence Adéoyè, bàbá wa tó já mi tàn mọ́ náà, ẹ ṣé o. Fọláṣadé Adé Lájà, bẹ́ẹ̀ ni, ìfẹ́ ni kókó, Ọlọ́run á fún wa ń fẹ́. Ọ̀gbẹ́ni Bobby, nígbà wo ni o máa ń wá ṣe ètò? Bàbá Lawrence Adéoyè, ó gbà náà ni. Ẹni tí ò bá ti rí ètò mi wò, mo ti sọ ń tẹ́ ṣe. Ẹ lọ síbi tẹ́ ti ń follow mi, kẹ́ ẹ lọ tẹ kinní yẹn. Ẹ bá ti tẹ following, á gbé box mẹ́ta kan. Ẹ wá ibi tó ń kọ favourite sí, ẹ tẹ favourite. Ṣùgbọ́n bí ìbá ti ṣe yẹn, ẹ unfollow mi. Ẹ bá ti unfollow mi nísàn kan náà, tẹ unfollow mi, ẹ refresh page yẹn lórí start, lórí menu ọ̀dọ̀ mi, kẹ́ ẹ wá padà lọ follow, kẹ́ ẹ wá tẹ. Bẹ́ẹ̀ bá ti follow tán, yóò kọ following síbẹ̀, yóò fi mark sí. Ẹ wàá tún tẹ following yẹn, yóò wá gbé box mẹ́ta. Kẹ́ ṣáà ti tẹ favourite. Ẹ bá ti tẹ favourite, anytime tí n bá ti wá, ó máa send yín ní notification. Ẹ dẹ̀ rí pa ń ṣètò. Mi ò ní time ìgbà tó bá ti, mi ò ní time tí mò ń ṣètò rádà. Ìgbà tó bá ti wá náà láàṣì dẹ́ni mi ò ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí. Kò tọ́rọ̀ gidi bá wà lábára wa sọ, tí ò bá ń sọ̀rọ̀ Mohbad tó jẹ wá ní ọkàn. Ṣùgbọ́n ń sìn tí ó ti di pé ó ti fẹnu gúnlẹ̀ síbi tí ó dé dúró yìí, tá a dẹ̀ ti rí pé ìjà wà láàárín ẹbí méjèèjì, wọ́n sì ń tutọ́ síra wọ́n, ń fojú gbà, wọ́n ń tutọ́ sókè, wọ́n ń fojú gbà náà.
Wọ́n bá yanjú ẹ̀, bóyá gbogbo wa lè pawọ́pọ̀, àtẹbí àtọmọ Nàìjíríà, á lè jọ wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò ní jù báyìí lọ. Ẹ jẹ́ ń dágbére ká máa lọ. Tí náà pọ̀, ẹ fẹ́ jẹ́ ẹ fẹ́ ń lọ lórí ètò, ẹ máa lọ, ẹ fi mí lẹ̀, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ kúrò lórí ètò, ẹ fi mí lẹ̀ kí n máa dárújọ́ mi. Àbí kí ló dé? Ẹ̀yin lẹ̀ jẹ́ ń lọ. Bí mo ṣe ń wò kí ni mo rí nọ́mbà tó ń pọ̀ sí, tó ń pọ̀ sí, tẹ̀ ń wọlé dé tó ń pọ̀ sí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá mi tẹ love yẹn. Ẹ ṣé. Ó dá, ẹ já fi love, ẹ jẹ́ ká fi káàdì ètò. Ẹ bá ń tẹ love, ká fi love káàdì ètò ńlẹ̀. Èmi náà love yín. I love you so much. I love you. You're my biggest family on this platform. Thank you so much. I appreciate. Thank you. Thank you so much. I appreciate you. Bye. Good night.